Wa tó lé, ojú wa tó kó.
Ẹ̀yin èèyàn wa, lórí ọ̀rọ̀ Ìlọrin saga, ẹ mọ̀ pé tá bá sì ń sọ nǹkan tó ń trend báyìí, ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ nílùú Ìlọrin lọ́wọ́lọ́wọ́ lórí pé ṣe mọ̀ pé oríṣiríṣi la ti ń rí, but n tí ní ìmú fi dùn ní wípé àwọn àfáà kan tó jọmọ Yorùbá ti ń jáde tí wọ́n ti ń sọ òótọ́ ọ̀rọ̀. Ẹ lè mọ ráwọn kan kí wọ́n máa sọ oríṣiríṣi o. Àwa ò sọ̀rọ̀ ẹ̀sìn o, ẹ get, but à ń sọ̀rọ̀ lórí Yorùbá, lórí gbogbo àwọn ọ̀rọ̀ tó wá ń lọ lórí Ìlọrin. Òótọ́ ọ̀rọ̀ kan ló tún dé yìí. Òótọ́ ọ̀rọ̀ kan ló ṣe kí ni ó ti dé. Mr. Ọlámáìkì sojú abẹ́ ń kó, wọ́n tú àwọn nǹkan kan bẹ́ẹ̀ tí mọ̀ pé Dr. Ọlámáìkì gan fúnra wọn is from Kwara State. Now, ọ̀rọ̀ yẹn dùn lẹ́nu wọn láti sọ dáadáa. N tí ò yí ọ̀pọ̀lọpọ̀ lórí tó ń ṣẹlẹ̀ àtàwọn alákatakítí gbogbo, ẹ máa bọ̀, ẹ bá ń ṣí fídíò yìí, ẹ bá ń ṣí ẹ bá ń pín fáwọn èèyàn. Ó wà interesting gan. Torí ẹ̀ mú kí gbogbo ẹ̀yin bàbá, gbogbo ẹ̀yin màmá, gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n mi lọ́kùnrin lóbìnrin àti gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì yìí, mo kí gbogbo wa, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ọ̀dẹ̀ òdòbí. Ẹ má jẹ́ ń dá yín lágara kí n mọ́ gbà wá lákòókò. Ètò yẹn lágbára, ètò yẹn lágbára. Ẹ gbìyànjú kẹ́ ẹ wò láti bẹ̀rẹ̀ dópin, wẹ́rẹ́wẹ́rẹ́ jáde ńbẹ̀, torí àwọn ẹlòmíì kàn máa jáde, wọ́n máa sọ oríṣiríṣi ìtẹ́lòmíì kan ò mọ̀ ó ń sọ bóò ni gbogbo ẹ ṣe jẹ́. Torí tó bá ń pariwo Kwara, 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 tó ń sọ̀rọ̀ Ìlọrin, ṣé Ìlọrin nìkan ni Kwara ni? Ṣé Ìlọrin nìkan ni Kwara ni? Gbogbo àwọn ìlú yòókù, ẹ máa dárúkọ gbogbo àwọn ìlú tó wà lọ́ndà Kwara. Ṣé wọn yìí ṣèlú Yorùbá ni? Gbogbo àwọn ìlú yẹn, ọba aládé náà ń jẹ ń bẹ̀. Náà báwo lèèyàn kan ṣe máa jáde sí wọn sọ pé Ìlọrin ìṣèkínní kan, Ìlọrin ìṣèkínní kan? Ẹ wò, ẹ má jẹ́ dá yín lágara. Ẹ jẹ́ kí n gbé Mr. Ọlámẹ̀kì wọlé, ṣùgbọ́n kí n tó gbé wọn wọlé, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ jẹ́ ojú tuntun tó jẹ́ pé bá ọkọ rẹ̀ tẹ́ lórí ọ̀fẹ́ lórí ìkànnì láti wo ìkànnì yìí, ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí. Ẹ bá ti wá subscribe tán, notification bell yín kìíní tó dàbí inú agogo wájú lójú subscribe button yẹn, ẹ tẹ̀. Tẹ́ bá ti tẹ̀, yóò gbé options tó pọ̀ wá. All bẹ̀ ní kẹ́ ọ̀rá gbọ́lé. Tẹ́ bá ti gbọ́lé all yẹn, gbogbo ètò tá a bá ń ṣe pátá, àwọn update news wa ni, àwọn ètò tó ní ṣe pẹ̀lú Yorùbá ni, àwọn ètò tó ní ṣe pẹ̀lú gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀ ńlùú wa ni, kíá ẹ̀yin lẹni àkọ́kọ́ tí ó kọ́kọ́ mọ́ notify. Ẹ má wàá jẹ́ ń dá yín lágara ká mọ́ gbára lákòókò. Ẹ jẹ́ ń gbé Mr. Ọlámáìkì wọlé. Mr. Ọlámáìkì, ìmọ̀ yín ò ní jọba, ẹ mọ̀ mọ̀ ṣe sí ẹ ní jábọ́, ẹ ní dìdàkudà. Bàbá yẹn gbìyànjú torí ètò yìí ó wà very very interesting. Mo gbé òṣùbà kárí fún yín fún iṣẹ́ dáadáa tí ẹ ṣe. Ó yá, ẹ jẹ́ ń gbé Mr. Ọlámáìkì wọlé kí wọ́n rẹ́ wọn rìn wá máa jábọ́.
Láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ìrìn àjò elémi ti ń tẹnu mọ́ ọ̀rọ̀ yẹn pé Kwara, wàhálà pọ̀, wàhálà wà ń bẹ̀. Bí àwa ọmọ Yorùbá tó kù bá sì níyẹn, kò sí nǹkan tó kàn wá pẹ̀lú Kwara, torí mo rántí ayé ìgbà kan, àwọn kan tiẹ̀ máa sọ pé ẹ̀yin Kwara, Haúsá níyìn. Tá a máa wò wọ́n pé ìwọ tó ń pè mí láwùsá gan-an, ẹ̀yà Yorùbá tèmi gan-an, tá a bá ní ká lọ bẹ̀, ó tún jinlẹ̀, ó wọnú ju tiẹ̀ lọ, torí mo mọ ibi tí àwọn ìrandíran mi ti wá, mo mọ ibi tán ti ṣẹ̀ wá, mo sì mọ̀ pé ojúlówó Yorùbá ni mí, ọmọọba aládé sì ni mí. Kì í ṣe adé àgbélẹ̀rọ o, kì í ṣe adé orí AliExpress o. Àwọn dẹ̀ pín wa mọ́ Kwara, a dẹ̀ wà ń Kwara bẹ́ẹ̀. Now, ọ̀rọ̀ tí wàá rí bó ṣe lóun ò rí nìyẹn, ó ti ṣẹlẹ̀ bó ṣe lóun ò ṣẹlẹ̀. À ń pariwo ọ̀rọ̀ yẹn bí eré bí eré. El-Rufai bọ́ síta lẹ́yìn ìdìbò, ó láwọn gbé yín ní gbogbo ni, àwọn tàn yín ni pé Muslim Muslim ticket kò ṣe nǹkan kan, kẹ́ mọ́ wọ́rí, ṣùgbọ́n àwọn ti wọlé báyìí. Eré ni, àwàdà ni, gbogbo wa ní ká ṣe ní jẹ́jẹ́, ká má pariwo, kó má díjẹ́ ẹ̀sìn, kó má dá wàhálà lẹ̀. Mo mọ̀ pọ̀pọ̀lọpọ̀ yín lẹ ti róhun tó ń ṣẹlẹ̀ ní Ìlọrin. Ọ̀pọ̀lọpọ̀ ń ṣe mistake, wọ́n ń sọ pé ní Kwara. Yes, Ìlọrin is under Kwara State, but Ìlọrin alone does not make Kwara State. Ẹ má ṣe mistake yẹn mọ́. Ìlọrin ni wọ́n ti ń sọ ohun tí wọ́n ń sọ, Ìlọrin ni wọ́n ti ń ṣe ohun tí wọ́n ń ṣe. Àwọn ìlú tó sì kù lábẹ́ Kwara, wọ́n pọ̀.
Tí mo sì mọ̀ pé kò sẹ́ni tó máa dá sọrú ẹ̀ sọ̀rọ̀ láwọn ìlú tó kù yẹn. Now, Ìlọrin tán ti wá ń ṣe gan, kì í ṣe pé à ń sọ pé ohun tán ń ṣe dáa àbí kán dákẹ́ kán fi wọ́n lẹ̀. Ariwo tá à ń pa náà ni pé ohun tó ń ṣe yìí kò dáa. Gbogbo wa dẹ̀ la lẹ́tọ̀ọ́ láti jáde ká pariwo pé ohun tó ń ṣẹlẹ̀ yìí ò dáa, kò dẹ̀ bójú mu. Inú mi dùn pé a ti rí àwọn àáfàá tó lórúkọ tí wọ́n ń jáde, tí wọ́n sọ pé kíní yóò sí nínú ẹ̀sìn, kò dẹ̀ bẹ́sìn mu, kò dẹ̀ bá ojú mu. Ìlú tó wà lábẹ́ Kwara State wọ́n pọ̀ tó yẹ pé tẹ bá ń gbọ́ orúkọ wọn gan, ẹ nílò kan máa sọ fún yín, ẹ mọ̀ pé àwọn ọmọ Yorùbá ni wọ́n tẹ ibi ìdó ni wọ́n wà ńbẹ̀. Ìlọrin kàn jẹ́ capital Kwara ni, ilẹ̀ Yorùbá náà sì ní Ìlọrin tí kò rújú. Ẹ mọ̀ pé kó tó di pé wọ́n pín àwa náà, wọ́n ń pè wá lẹ́kìtì Kwara, Ìgbómìnà làwọn èèyàn máa ń pè wá tẹ́lẹ̀. Ìgbà tó yá tán tún pín wa náà ni ó dáa, àwa Èkìtì Kwara làwa. Àmọ́ gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ọmọ ìyá ọmọ bàbá ni gbogbo wa, torí kò sí tán bá kì wá délédélé dáàrin kan, gbogbo wa máa padà ṣe kí ni, a máa padà kanra wa ni. Kò sí bá a ṣe fẹ́ ṣe. Wọ́n á kì wá dáàrin kan, á rí i pé gbogbo wa ó padà kanra wa ni. Wọ́n bá kì mí títí tí ń sìn, nígbà tán bá kì mí débi pé wọ́n ń pè mí lọ́mọ wá, ọmọ ẹkùn, ọmọ kinní kan, wọ́n ti kì mí lọ sí Èkìtì délédélé nìyẹn, wọ́n ti kì mí lọ sí ilẹ̀ Ìjẹ̀ṣà, wọ́n ti kì mí, ṣó ti yé yín? Kò sígbà tán máa kì wá dáàrin kan tá à ní padà rí i pé nǹkan kan ní gbogbo wa, ibì kan la ti wá. Ó ní a ṣe nígbàgbọ́ pé ìbáṣepọ̀ wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá lórílẹ̀‐èdè Yorùbá kò lè mú wàhálà dání. Tẹ́lẹ̀dùmarè bá tiẹ̀ lè ṣe tó fìfẹ́ sí àwọn baba ńlá baba wa láàrin nígbà tán rí ọ̀tá tó ń bọ̀ láàrin wọn tó lóun fẹ́ ṣe kí ni, òun fẹ́ pa wọ́n rẹ́, tán fi lè ṣe àṣepọ̀ pẹ̀lú gbogbo ìjà àtasọ̀ àti dúnkù tó wà láàrin wọn tán pátì, tí gbogbo wọn wá ṣe kí ni, tán jọjọ dojú kọjà yẹn, tán lè ran Fúlàní, ẹ̀yà Fúlàní, tán lé wọn dànù. Ẹ ti rí báyẹn pé àwa ọmọ tán filẹ̀ a ní choice. Ṣùgbọ́n àwọn aládàmọ̀dì ẹ̀dá kan, àwọn máàlè kan tán ti kó wọ àárín wa, tán fẹ́ máa dá wàhálà lẹ̀ láàrin wa, tán fẹ́ dọ́gbọ́n sílẹ̀kùnlẹ̀ fólè látẹ̀yìn láti wọlé sí wa lára again. Àwọn yẹn la máa tètè ṣe kí ni, la máa wá ojútùú bá a ṣe máa mú wọn so, tá a máa jẹ́ kó yé wọn pé àní gbà. Ìjà ẹ̀sìn kọ́ leléyìí, mi ò báyàn kankan jìjà ẹ̀sìn. Tó bá pè mí lónígbàgbọ́, mo ti sọ láìmọye gbà bẹ́ẹ̀ ni. Bó bá ní mùsùlùmí ni mí, yes, I agree with you. Bó bá sì ní ẹlẹ́sìn kan àbáláyé ni mí, mi ò bẹ́ẹ̀ jiyàn o. Ó já sí pé ohun tó rí nínú ìwà mi àti ṣe mi, òun ló fi pè mí yẹn, kò sí jànú ẹ̀. Àmọ́ wọ́n kọ́ lolùdájọ́ mi, èmi àti Elédùmarè. Fi mí lẹ̀. Nígbà tí n bá dọ́dọ̀ Elédùmarè, jẹ́ kí Elédùmarè ṣèdájọ́ mi bó bá ṣe tọ́ àti bó ṣe yẹ. Ìgbàgbọ́ bàbá àtẹ̀sìn bàbá kò gba ọmọ là. Ìgbàgbọ́ ọkọ àbí tìyàwó kò jọra wọn. Àwọn bàbá wa tí máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní ìwà lẹ̀sìn. Ọ̀rẹ́ mi, dákun, múra síwà ẹ̀. Bẹ́ẹ̀ ni, bí n bá rí ọ, bí ṣe sí ẹ àtiwẹ́, bó bá yá mi lórí, tó bá wù mí, mo lè súnmọ́ ọ kí n mọ ṣe bíi tiẹ̀, pé èmi náà fẹ́ mọ ṣe bíi lágbájá. Ẹ rí pé gbogbo ìgbà mi ò ń mẹ́nu kúrò ńbẹ̀, mi ò ń yé sọ̀rọ̀ Alhaji Dr. Oriyomi Hamzat. And if a lot of you will say Muslim ni wọ́n, àbí? And I'm not a Muslim, but I love that man like my own blood brother. Why? Torí iṣẹ́ tí mo bá lọ́wọ́ wọn, ohun tí wọ́n ń ṣe, ohun tí mo rí lọ́wọ́ wọn, àwòkọ́ṣe rere ni wọ́n, which I cannot say that about a lot of our pastors. So tí bá pera mi ní Christian, tí mo dẹ̀ ń rí i pé ohun tí Alhaji Dr. Oriyomi Hamzat ń ṣe gan, ó better ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu ọ̀pọ̀lọpọ̀ àwọn tán pera wọn ní wòlíì, tán pera wọn pastor. Ìyẹn ti jẹ́ kí n mọ̀ pé humanity over religion. Èèyàn tó ń hùwà ọmọlúàbí, tó ń ní ìfọmọnìyàn ṣe nìyẹn, tí ò gbé táìtù lórí. Dé èmi náà gẹ́gẹ́ bí ọmọlúàbí tó ní ìfọmọnìyàn ṣe, I'm not looking at pé, ah, lágbájá is a pastor, so I have to ṣe kí ni, abide by lágbájá. No, ó yàtọ̀ síra wọn.
How am I sure pé nǹkan tí lágbájá ń kọ́ mi àbí tó ń sọ fún mi yẹn òun nìkan tọ́lọ́run ń fẹ́? How do I know? More so, mo dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Elédùmarè fún mi lọ́pọlọ, ó dẹ̀ fún mi láǹfààní láti wá òun kí n rí òun, ó dẹ̀ fi rẹ̀ hàn mí. Ó dẹ̀ jẹ́ kí n mọ ohun tí ó yẹ kí n máa ṣe. Mo dẹ̀ dúpẹ́ pé láti kékeré ńkọ́, wọ́n ti fẹsẹ̀ mi lé ọ̀nà tó tọ́, wọ́n ti kọ́ mi, ó dẹ̀ ti yé mi, mo dẹ̀ ti mọ̀ ọ́ lọ́rọ̀. Wọ́n ti jẹ́ ó yé mi pé ah, ìwọ kò gbọ́dọ̀ pààyàn o, ẹ́ o gbọ́dọ̀ sojú kòkòrò sí nǹkan ní ọmọlàkejì ẹ, which means I shouldn't be stealing my brother or anybody's stuff. I should go and work for my own. I shouldn't be after killing anybody because of anything, bóyá torí obìnrin àbí torí ó ní mọ́tò kan tó dáa àbí torí ìlara. Wọ́n ti jẹ́ ó yé mi. Eh? Which means wọ́n ti fẹsẹ̀ mi lé ọ̀nà tó tọ́. Ó dẹ̀ ti yé mi. Now, how I'm going to practice that is left to me. Àwọn tó tọ́ èmi dàgbà tí wọ́n kọ́ mi, wọ́n sọ fún mi pé when you see somebody and is a Muslim, don't talk to him or don't deal with him. No. No. Wọ́n sọ fún mi pé when you see somebody tó sọ pé oníṣẹ̀ṣe lòun, hate him, don't like him. No, wọ́n kọ́ mi bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ sọ fún mi pé when you see somebody that say I'm a Christian, hate him, don't like him. Ẹ jẹ́ n pàkíyèsí yín sí kinní kan. Ẹ ṣé ta ni nínú àwọn apostle yẹn? Ṣé Paul ni? I think his name was Saul, that he said, on my way to Damascus, I met or I saw the Lord. Ṣebí wọ́n sọ irú èèyàn tó jẹ́ fún wa? Was he not the one that was persecuting all the apostles, killing them? Àbí? Ẹ jọ̀ọ́, ẹni tó bá rántí dáadáa, ẹ rán mi létí. I remember that story, but mi ò fẹ́ ṣe orúkọ yẹn gbé síra wọn. Was it, his name was Saul, right? And he changed the name to, if I'm not mistaken, Paul. And he said, on my way to Damascus, I saw the Lord. Ṣebí Damascus tó ń lọ yẹn, yes, ẹ ṣé màmá mi, ẹ ṣé gan ni. Ẹ̀yin tí ẹ bá jẹ́ Mùsùlùmí tí ò bá yé yín, ẹ nǹkan tán fi kọ́ mi lẹ́kọ̀ọ́ láti kékeré tí mo dàgbà sínú ẹ̀ ni. Like I told you, I read the Quran when I have the opportunity or when I have interest in something. Nítorí pé kí ni, mi ò fẹ́ kéèyàn kankan fi nǹkan kan tàn mí jẹ àbí tú mi jẹ. That's why I do that. Tí ọwọ́ mi bá bá odù Ifá, màá kà á. Yes, I want to know what is written in there. Àmọ́ nǹkan kan tó a ti fi kọ́ mi tó ti yé mi ni pé mi ò gbọ́dọ̀ pààyàn lára, mi ò gbọ́dọ̀ ṣèkà síyàn. Èmi gan ti mọ̀ pé èèwọ̀ ni fún mi, èèwọ̀ ló jẹ́ fún mi, nítorí pé ijọ́ tí n bá ti ṣe lèmi náà ti ṣe kíni ni mo ti fààyè lẹ̀ fún yàn láti ṣerú ẹ̀ sí mi. Òṣùwọ̀n tí wọ́n bá fi wọ̀n fún yàn, òun lá fi wọ̀n fún ọ padà. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? And I understand all that. Ó yé mi yégéyégé tí ò sí nǹkan kan tó rú mi lójú mbẹ̀. That is why I will not wish you any evil or have any evil thought towards you or go somewhere láti máa lọ po orúkọ ẹ pé kinní kan igbá kan. And that's why I believe nobody can do anything to me. Àyàfi èyí tẹ́lẹ̀dùmarè bá sọ pé báyìí ni ó ṣe jẹ́ lókù. Kò sí èèyàn yẹn wọn tí ì bí tó máa ní ẹ màá ṣe gbá màá dà o. Àfi tẹ́lẹ̀dùmarè bá pa á láṣẹ pé bí ó ṣe jẹ́ nìyẹn. Ó dẹ̀ ní nǹkan tẹ́lẹ̀dùmarè máa fẹ́ mú jáde ńbẹ̀ tèmi nígbàgbọ́. Ó lè jẹ́ ó tún fẹ́ fi kọ́ ẹnìyẹn náà lẹ́kọ̀ọ́ ni. Bẹ́ẹ̀ ni. Ó mo ṣe máa ń sọ fún ọ̀pọ̀lọpọ̀, èmi ti di kólókóló tá a so má já lọ́rùn tí ò ṣeé ṣe kí ni tí ò ṣeé kò lè sọnù. Mo dé gungun ẹ wọ́n so kájá lọ́rùn, kò ṣeé jẹ, kò lè sọnù. Bẹ́ẹ̀ ni, àfi bá jáun fúnra rẹ̀ ó bá kú ló kù. Now, back to what we are discussing. Ìwọ tó ló fẹ́ máa jàjà ẹ̀sìn. Èèyàn kan ní nínú Bíbélì, his name was Saul. Onímọ̀ ni, ó kàwé dáadáa. If I'm not mistaken, they said he was a lawyer. He understand the law. What was he doing? He was going around killing all the disciples, killing them, beheading them. Gbọ̀ngbà tẹ́lẹ̀dùmarè ṣe tán tó máa mú, He said on his way to Damascus, he saw the Lord. I arrest ẹ̀. The same person yẹn, eh? He end up going to jail. The same thing he was doing to people, persecution tó ń ṣe fáwọn èèyàn yẹn, àṣesóhun náà lélẹ̀, tó túmọ̀ sí pé ó jìyà ẹ̀ṣẹ̀, ó jìyà ẹ̀ṣẹ̀. Ohun tó ṣe sáwọn kan, òṣùwọ̀n tó fi wọ̀n fáwọn kan, wọ́n fi wọ̀n fóun náà later on in his life. Kò expect ẹ o. I learn a lot of lessons. Ṣé rí most of these things tí mo ń sọ, kò ń ṣe pé mo jókòó ti Bible mo ń kà o. These are stuff that have been taught in Sunday schools when I was little. But they are still, I still remember them. Ẹ̀bùn ni Elédùmarè ló ṣe bẹ́ẹ̀, nítorí pé kí ni ó fẹ́ jẹ́ kí n máa fi kẹ́kọ̀ọ́, kí n dẹ̀ máa fi ṣe kí ni, kí n máa fi rìnrìn àjò ayé mi. Bí mo ṣe ń sọ fún yín, èmi máa ń lọ káàkiri, mo máa ń bomi ọgbọ́n mu lọ́dọ̀ anybody tí n bá ti rí. I don't care if I don't like you. I don't have to agree with you all the time, but I come to learn. And whatever can, any positive thing that I can take away from whatever you are doing or saying, that is what I'm after. I'm not after your wrongdoings. Tó bá jẹ́ ẹni tí mo lè bá sọ̀rọ̀, if I say anything tí n bá fi pé yẹ kí n pàkíyèsí ẹ sí, I'm not coming to attack you or say any negative thing. I will call you. Lágbájá, ah, bye, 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 bye. It's not left for you. Take it or leave it. But that doesn't stop me from learning from you and gaining wisdom. Because èmi nígbàgbọ́ pé ohun tí mo fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ yẹn, ó wúlò fún mi, ó ṣe mí lóore. Ẹ wá wo Alhaji Dr. Oríyọmí Hamzat mọ́ ṣe wà yẹn. If you ask me, most time I tell people, you cannot say this man is a Muslim, a Christian, or oníṣẹ̀ṣe. To me, that is not what is showing or proving to anybody. He's showing to us that he's a human being and he understands the essence of humanity. He understands that humanity is above religion or any other thing. Ìjọmọlúàbí, ìjọmọnìyàn. That is why I am proud and I'm bold to say it anywhere pé àwòkọ́ṣe nírú àwọn yẹn jẹ́ fáwa. It has nothing to do with my religion or his religion. Same thing go for Agbala Gabriel. It has nothing to do with age, religion or anything. You can learn from anybody. Àmọ́ ìwọ ni kó wá wò ó ké àwọn tó ní àwòkọ́ṣe rere ìwọ fẹ́ máa learn from ni, àbáwọn aláwòkọ́ṣe randanrandan, aláwòkọ́ṣe búburú. Is it a must you listen and follow an afa or a pastor that you know pé eléyìí, ọ̀nà bí ó ṣe gbà yàwó ń yàwó tí ó bá yàwó ń yàwó sùn ló ń wá kiri, àbí irú iṣẹ́ tá à ń bá lọ́wọ́ ẹ̀ ń gbogbo ìgbà nìyẹn ẹ́, bí ó ṣe gba owó olówó tó kó mọ́ eléyìí tó ti pọ̀ lọ́wọ́ tiẹ̀ ló ń bá kiri? Is that what you want? Is that what you are after? Àbí oh, ẹni yóò ń ṣe pastor o, kò ń ṣe wòlíì o, but ẹni tó bá rẹni tó nílò ìrànlọ́wọ́, bó bá jẹ́ náírà kan ló wà lọ́wọ́ ẹ̀, ó ṣe tán láti pín sí méjì, yóò fún ẹni yẹn láàbọ̀, òun náà máa lo ààbọ̀ ẹ, bó rọrùn bí ò rọrùn, yóò ṣe é. O ò dẹ̀ báṣẹ́ bí lọ́wọ́ ẹ̀, kò dẹ̀ ro tọmọlàkejì níbi. So it's common sense. Eléyìí ò ń ṣe rocket science. Now, it's been too long tí àwọn kan tán ti wà adamant, tó jẹ́ pé ìjẹkújẹ àtẹnujẹ yẹn náà ni ló bá wọn débẹ̀. Wọ́n á lọ máa gba owó ní Arab countries. Ẹ jẹ́ ká sòótọ́ fúnra wa. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, à ń gbìyànjú, à ń pẹ́nu sọ, là ń mú pé ẹ àti Christian àti Muslim. Let's call a spade a spade. We need to tell our Muslim brothers, especially their fast, whatever they are doing now is not right. If you call yourself a Yoruba son or daughter and you are trying to bring your stupidity that somebody brought from another country. In fact, àwọn country tẹ́ náà ti gbé kinní yẹn wá gan, they don't do that over there. They don't. So ńbo la wá ti rí? Ńbo la ti rí? Is it because you people want to get money from certain people and they are telling you pé you have to do this láti destabilize ilẹ̀ Yorùbá and you want to do it? Or is it because you are afraid pé finally tán bá ní wọ́n ṣe Yorùbá nation, tán bá gbalẹ̀ Yorùbá, some things will come up Ó máa di debate. Kí ló dé tẹ́ ẹ fẹ́ kú de ikú kíkú yẹn tó dé? Ṣé bí wọ́n níbi tó bá lè là ń bọ́ ọmọkùnrin? Ta ló sọ pé wọ́n fẹ́ lé anybody kúrò? Eégún ti wọnú ẹran, ẹran ti wọnú eégún, gbogbo ẹ̀ ti wọnú ara wọn. A máa mọ bá a ṣe máa tó ní tùbínùbí tí ò ní sí rẹ jẹ, tí ò dẹ̀ ní sí wàhálà ń bẹ̀. We can resolve whatever the issue is without having to go through this. But some of you, ẹ ti volunteer ara yín pé they should use you to foment trouble on Yoruba soil. And you are even going as far as saying pé ibìkan ilẹ̀ Emirate. Ẹ mọ̀ pé ẹ ń nàka sí gbogbo ọmọ Yorùbá tó kù lójú nìyẹn pé tó bá máa dogun kó dogun. You don't do that. It's not right. Bó bá léèyàn tó ṣe nǹkan tí ò dáa láwùjọ, yálà ó jẹ́ oníṣẹ̀ṣe, ó jẹ́ Kristẹni, ó jẹ́ Mùsùlùmí, ẹ pè é ṣàkíyèsí. Tó bá jẹ́ pé ohun tó ṣe ó lòdì sófin tó yẹ kẹ́ fọwọ́ òfin mu, ẹ lọ fọwọ́ òfin mu tí ò bá fẹ́ gbọ́. Bọ́ ẹ jẹ́ ká stop ìrẹ́jẹ. Ìrẹ́jẹ yìí ò dáa. Ìrẹ́jẹ yìí ò dáa. This has been going on for so long. Èmi ò ń ṣe ẹni tí wọ́n ń pàtàn fún àbí tí ó ń ṣẹ̀ṣẹ̀ ń wá story kiri. Ìlọrin ni mo dàgbà sí. Mo mọ nǹkan tó ju wá rí nígbà tá à ń dàgbà. Ìgbà kan bẹ́ẹ̀ ṣe wage war against Christian nílọrin náà nìyẹn. Gbogbo church First ECWA Táíwò Ìsàlẹ̀, bẹ́ẹ̀ ṣe máa ń bàjẹ́ nìyẹn. Ẹ máa bà gbogbo bọ́ọ̀sì, gbogbo van, gbogbo everything tó wà bẹ́ẹ̀ jẹ́. Same thing, Second ECWA ní Àmìlẹ̀gbẹ̀, you will do the same thing. CAC Òkè Ṣẹ́gun Táíwò Ìsàlẹ̀, you do the same thing there. Àbí ṣé mo parọ́? Likewise, Catholic Church right there lẹ́gbẹ̀ẹ́ First ECWA, you will do the same thing. Eléyìí ń ṣe pé wọ́n ń sọ̀tọ̀ fún yàn, ó sojú wa ni. Àwa gbẹ̀ngbà yẹn, wọ́n máa ń tì wá mọ́nú lé pé ká má jáde ni. So why do we have to do all that? Why is that necessary? Ṣé crime ni pé wọ́n gbé capital of the state, wọ́n gbé sí Ìlọrin? Is it a crime? Because if you are claiming pé Ìlọrin ni kinní kan tán kúrò ń bí, then the government need to take the capital away from Ìlọrin. Then the government need to move the capital from Ìlọrin. If you don't want other people to live there with you, you don't want other people to practice their religion, there's freedom of religion for everybody. You cannot hold people to ransom by force. Because if you are saying and doing all these things, you need to understand some things. There are laws. Mo gbọ́ tí kan sọ̀rọ̀ ńjọ́ yẹn, ó ní ẹ ara ẹ by law, traditional law, penal code ni ó ń dárúkọ penal code yẹn. At the end of the day, what was the penal code he was referring to? Ó ní penal code yẹn sọ pé o gbọ́dọ̀ ní alábàágbé ẹ̀ lára, o gbọ́dọ̀ ní ọmọlàkejì ẹ̀ lára. Idiot, ìwọ ló kógun wá bẹ́ni ẹlẹ́ni nílé ẹ̀ náà. Tó báwo lẹ́ni yẹn ṣe ní ẹ lára? Ó print flyer, ó lóun fẹ́ ṣe ọdún Ọ̀ṣun. Kò tẹ̀ tí ì ṣe ọdún yẹn o. Ẹ ti kóra yín jọ wá ka mọ́lé. You are now saying there is a penal code somewhere that says you must not inconvenience your neighbor. So how did that person inconvenience you? Àbí? It's simple logic. Ọlọ́pàá gan sọ pé ẹ láṣẹ lábẹ́ òfin whatsoever. You said the emir sent you. The emir said he didn't send anybody. Ta ló ń parọ́? Ta ló ń parọ́? Bọ̀ mo rántí pé níjọ́ ọdún ní Yídì, mo wo interview yẹn tí emir sọ. Ó ní gómìnà gbọ́dọ̀ tètè dá sí kó tó dọjọ́ tẹ́nìyẹn fẹ́ ṣe nǹkan tó lóun fẹ́ ṣe. Now, the reason why I said that, I didn't know. Tó ń pàrokò sí gómìnà ni pé ẹ tètè pàṣẹ pé kò gbọ́dọ̀ ṣe kinní yẹn. Just like the same thing tẹ́ ṣe ní Ọ̀yún, Ọ̀yún Baptist High School 2 years ago. Bẹ́ẹ̀ ṣe lọ́bẹ̀ ni ẹ tẹ́ lọ dá wàhálà lẹ̀. Same thing, C&S College. So because you guys are doing these things and you are getting away with it, so every day, every month, you want to come up with something. Because you did one, you got away with it. So you are not going to stop. Ara ariwo tí a pa ní ọ̀sẹ̀ 3 sẹ́yìn nìyẹn pé ẹ̀yin èèyàn, ẹ má wo ọ̀rọ̀ yìí níran.
Tẹ bá wò ó pé ọlọ́sùn ni wọ́n dìde sí, kò sí nǹkan tó kàn mí, Christian lèmi. Ẹ obìnrin kan ni wọ́n dìde sí, ẹ kí lòun náà ń wá ń bẹ̀, ẹ kò sí nǹkan tó kàn mí. Ṣe ti rí pé technically báyìí, Kò lè pa ni, kò lè pa ni, ó ń dóyìí ká ni. Ṣe ti rí báyìí? Because they did that and got away with it, because at the end of the day, the woman decided to move her festival to Lagos State, right? Ó change the venue, ó move ẹ̀ sí Lagos, right? Now, even though police sọ fún pé kò sí wàhálà, ó lè ṣe nǹkan tó fẹ́ ṣe, they are ready to provide protection and security on that day. Àwọn èèyàn tí wọ́n ń ṣe ẹ̀sìn yẹn tán jẹ́ ọkùnrin, àwọn náà ní, "We are ready to support you, a máa wá." Bọ́ orí obìnrin yẹn pé ó ní, "Rárá, ẹ má jẹ́ àṣẹ bẹ́ẹ̀, ẹ jẹ́ ń lọ ṣe ń bò míì." Mo gbọ́ interview woman yẹn, ó ní, "Ṣé tí n bá ṣe ọdún yẹn tán jọ yẹn, ṣé àwọn ọlọ́pàá máa dúró sílé mi, wọ́n á máa sọ mi lọ láéláé, wọn ní lọ mọ́?" Èèyàn torí ẹ̀ pé ló ń sọ̀rọ̀ yẹn. Ẹ̀yin èèyàn tẹ́ ẹ wá yìí tẹ́lẹ̀ máa dúró tì mí, ṣé ẹ máa dúró síbí, ẹ ní lọ mọ́? You will leave one day. These people will come back and harm that woman. Wọ́n máa wá ṣe ní wọ́n máa wá ṣa lọ́gbẹ́, wọ́n máa wá ṣe má ṣe sí wípé àwọn sọ pé kó má ṣe, ó ṣe, àbí bẹ́ẹ̀ kọ́ ni? So the woman move it lọ sí Lagos. So lójú tí yín, ẹ ti jẹ lọ nìyẹn níwọ̀n bàgbà tí ò bá ti ṣe. Ṣebí yẹn ló prompt another person now. Ẹ eléyìí, mo mọ̀ pé kì í ṣe pé wọ́n ń lọ, wọ́n kàn ráwọn yẹn níbi tán ti ń ṣe nǹkan tí wọ́n ń ṣe. Wọ́n ń ṣọ́ wọn ni, ẹ̀ ń ṣọ́ wọn lápá, ẹ̀ ń ṣọ́ wọn lẹ́sẹ̀. Ẹ rí wọn tán kóra wọn lọ, tán fẹ́ lọ ṣe ẹ̀sìn tiwọn or whatever they are doing, whatever you want to call it. Nǹkan tèmi mọ̀ ní pé they didn't, ẹ bá orí èèyàn lọ́wọ́ wọn, ẹ bẹ́jẹ̀ èèyàn lọ́wọ́ wọn, wọn ò pààyàn. So they are not committing any crime. Wọ́n ń ṣe ìsìn tiwọn bó ṣe yé wọn, bọ́n ṣe mọ̀ ni. Wọ́n ń bọ nǹkan tí wọ́n nígbàgbọ́ nínú ẹ̀. Ohun tó máa ń pa mí lẹ́rìn-ín, tó máa ń dùn mí jù nínú ọ̀rọ̀ àwa èèyàn wa ni pé nǹkan oní nǹkan ló máa ń jọ wá lójú, nǹkan wa ò jọ wá lójú rí. If I tell you now pé omi kan wà ń lù mí o, omi yẹn lè ṣèwòsàn, ó dá o, ẹ jẹ́ ń lọ bu wá fún yín o, wọ́n máa ní, à onírọ́, ẹlẹ́bọ ni, kinní kan ní gbà wo ni. But if somebody say omi kan wà ní Mecca àbó wà ní Jerusalem, tá a bá ti bu wá fún yín, gbogbo yín máa máa sá lọ bẹ̀. Ìyẹn ni the real deal. Even though bẹ́ẹ̀ bá mú tán, tẹ́ bá ṣe gbogbo nǹkan tán sọ fún yín tán, kò ní ṣe nǹkan kan fún yín o, eh? But you still want to believe in that. You still want to hold on to that. You still want to believe in that. You still want to hold on to that. Ẹ fẹ́ gbọ́ nǹkan kan tí anybody bá sọ. Ẹ dẹ̀ fẹ́ ṣe research. Ẹ fẹ́ mọ nǹkan kan. Ẹ kàn máa máa ba gbogbo nǹkan tó bá ti jẹ́ tiyín jẹ́ pé ẹ kò ṣe kinní kan, kò ṣe kinní kan, kò ṣe gbá, kò ṣàwo. Ẹ kàn máa máa fẹnu bà á jẹ́. Dònídọ̀la, gbogbo ẹnu ni mo fi sọ, mo tún tún sọ. Ẹni tó bá ní hemorrhoids or pile tó bá serious, tí díẹ̀ yọ seriously, ẹ nínú ìṣègùn òyìnbó, wọ́n máa gé e ni. Tó bá gé e lákọ̀ọ́kọ́, tó bá lè jáde lẹ́ẹ̀kejì, wọ́n á tún gé e. Bọ̀ tó bá ti gé tẹ̀ẹ̀kejì yẹn, ó kù sọ́wọ́ Ọlọ́run Elédùmarè kẹ́nìyẹn má kú. Meanwhile, nílẹ̀ Yorùbá wa yẹn, nínú àṣírí tọ́lọ́run fi hàn àwọn baba ńlá baba wa, there is a cure for it tí wọ́n ní gé, tí wọ́n ní gé rárá, tó máa wọlé lọ tí ò ní jáde mọ́, tí ò dẹ̀ ní ẹ̀jẹ̀ yàn nú, tí ò ní anything ẹ̀jẹ̀ nínú. I know most of you are far, ẹ mọ kínní ẹ ń ṣe, ẹ ń lò ó, ẹ máa lo gbogbo yẹn lábẹ́lẹ̀, ẹ máa máa fi jẹun, ẹ máa máa fi pawó. But you will attack the people that are actually practicing the stuff that has to do with that. Ẹ máa máa attack wọn. Ẹ nífẹ̀ẹ́ jẹ́ kán mí, ẹ nífẹ̀ẹ́ jẹ́ kán sọ̀rọ̀. But gbogbo byproduct tó jáde nínú nǹkan tó ń ṣe lẹ̀ ń mú tẹ̀ ń lò. Mo gbọ́ téèyàn kan ń bi yín pé, "Okay, I have the picture, mi kàn fẹ́ post ẹ ní, mi dẹ̀ fẹ́ show ẹ."
Gbogbo orí lẹ́kúlẹ́jà nǹkan kan tó tò jọ sí ọjà lẹ́gbẹ̀ẹ́ ilé ọba nílọrin, ta ló ń rà á lọ́wọ́ àwọn tó ń tà? Kí ló dé tẹ̀ lọ́bẹ̀ tẹ̀ lé àwọn onílẹ́kúlẹ́jà yẹn kúrò ńbẹ̀? Ṣẹ̀bẹ́gbẹ́ ilé ọba, ẹgbẹ́ ilé emir ló wà náà. Eléyìí ń ṣe pé wọ́n sọ fún yàn. All these areas, they are areas that I knew. I go there. Bọ́n ṣe máa pàtẹ ẹ̀ ní ìdí àpẹ́, ọjà ọba, even wá sí ọ̀nà àgọ́, ọjà àgọ́, kẹ́ ẹ fi mọ̀ pé mo mọ nǹkan tí mo ń sọ dáadáa. Àwọn ibi tí mo dàgbà sí ni, tí mo mọ̀ ni. Kí ló dé? Ó dẹ̀ mí èlò tẹ́ lọ́bẹ̀ tẹ́ ní àwọn tó pàtẹ lẹ́kúlẹ́jà tẹ́ ní kán kúrò ńbẹ̀? No, you didn't do that, torí pé ẹ̀yin náà lẹ lọ ń rà á jù, ẹ̀yin lẹ ń lò ó jù. Níjó ní borí kan nu yín lórí Facebook tó ń sọ̀rọ̀ nípa aláǹgbá apọ́nrí, tó ń sọ nǹkan tó ń fa aláǹgbá apọ́nrí ṣe. Ìgbà táwa wà ní kékeré, a mà wọn ìyá, mo máa ń sọ̀rọ̀ màmá yẹn, kọ́lọ́n bá mi, gbogbo ibi tí yẹn bá wà, tán bá wà láyé, kọ́lọ́n bá mi kẹ́ wọn, kọ́lọ́n bá mi wà pẹ̀lú wọn, kó fún wọn lálàáfíà. Tán bá dẹ̀ ti jẹ́ pé Elédùmarè ti pè wọ́n sọ́dọ̀, gbogbo ibi tán bá wà, ilẹ̀ rẹ̀, kọ́lọ́n bá mi dẹlẹ̀ fún wọn. Màmá lẹ́ǹkùlé la máa ń pe màmá yẹn, àgbàlagbà ni wọ́n, ọmọ Kogi ni wọ́n, ilé wọn wà lẹ́yìn ilé. Kò sí ọmọkọ́mọ ládùúgbò tí nǹkan bá ṣe, bóyá ó dákú ni àbí kinní kan ṣẹlẹ̀ tó rújú, tó máa gbé dìgbàdìgbà, tó máa ti sá dọ́dọ̀ màmá yẹn, Elédùmarè máa ń ràn ìyá yẹn lọ́wọ́, wọ́n máa gbọ́mọ yẹn jáde padà láàyè. Gbogbo ohun tó bá gbà, ìyá yẹn á sọ fún wọn. Táwa bá ń gbá bọ́ọ̀lù lẹ́yìn ilé, ìyá yẹn máa pè wá, "Ah, ẹ̀yin ọmọ mi, ẹ wá gba sweet." Ṣé wàá rí ìyá yẹn? Kò sí kankan nú àwọn parent wa tó máa sọ fún wa pé ẹ sá fún o. No, wọ́n máa ń sọ fún wa ni pé mọ̀mọ́ yín ni o. Wọ́n bá ti pè yín tó ń rán yín iṣẹ́, ẹ lọ jẹ. Pẹ̀lú bọ́n ṣe máa ń kìlọ̀ fún wa ńgbà yẹn pé má lọ bí o, má ṣe báyìí, béèyàn bá fún ẹ nǹkan, má gbà o. Wọ́n sọ fún mi rí pé bí mọ̀mọ́ lẹ́ǹkùlé bá fún mi nǹkan, kí n má gbà á, nítorí pé agbọ́mọ́ la ní, kì í ṣe apamọ́. Wọ́n mọ̀ pé agba ọmọ là níyà yẹn. So my mom never told me pé má lọ síwájú ilé mọ̀mọ́ lẹ́ǹkùlé tá a bá sí nílé o. No, even tó bá ń wá mi, tó bá rí mi níwájú ilé àwọn màmá yẹn, ọkàn wọn balẹ̀ pé I'm safe, I'm secure, kò sí láburú, nítorí pé iṣẹ́ ọwọ́ ọ̀yá yẹn ni. Ẹ́ iṣẹ́ ọwọ́ ìyá yẹn ni. Tá a bá wá gbá bọ̀ ńgbà míì, ẹ mọ̀ pé ọmọ kékeré, a ní catapult, a máa ń ṣe catapult, a máa lọ gé igi, àwọn igi tó máa ti dàbí wáì yẹn, a wá lọ mú kíní tube táyà mọ́tò, á gé, ó ní bá a ṣe máa gé, a máa wá mú, à lọ, à só dáadáa, a wá lọ gé kíní awọ bàtà, a fi ṣe ibi tí òkúta máa wà láàárín, a wá lọ sa àwọn òkúta kọ yẹn. Bí màmá bá ti nídìí aláǹgbá apọ́nrí, wọ́n máa jáde láti ilé, "Ẹ̀yin ọmọ mi, ó yẹ ẹ wá." Wọ́n á fún wa ní sweet because wọ́n á fi yẹn jí àwa up. Ẹ ibi tẹ́ ti ń gbá bọ̀ yín lára àwọn ògiri yẹn, tẹ́ bá rí aláǹgbá, ẹ bá mi pa aláǹgbá apọ́nrí wá. Ó ní nǹkan tí ìyá yẹn fi ń ṣe náà, ara nǹkan tó ń lò tó fi ń ṣe àwọn nǹkan tó ń lò fún àwọn èèyàn tí nǹkan ń ṣe nìyẹn. Bọ́mọ orí kan nú àwọn àfáà yìí lórí íńtánẹ́ẹ̀tì, lórí Facebook, tó jáde tó ń sọ fún wa pé aláǹgbá apọ́nrí ó wà lára nǹkan tó fi ń ṣe oògùn. Ẹ má bínú, mo máa pèdè àlùfàǹsá, kò sí bí mo ṣe fẹ́ ṣe torí mo fẹ́ jẹ́ ká máa gbọ́ ni. Wípé ó wà lára nǹkan tó fi ń ṣe oògùn alẹ́kó. Ìgbà tó tún máa sọ, ó tún sọ, ó ló wà lára nǹkan tó fi ń ṣe oògùn àmúdó. Ẹnu àfáà mo ti gbọ́, àfáà ni wọ́n ń ṣoògùn àmúdó, àwọn máa rẹ sí, àwọn máa rẹ òka sẹ́nu aláǹgbá apọ́nrí. Ìyá tí èmi mọ̀, èmi ò bá ruṣẹ́ yẹn lọ́wọ́ ìyá yẹn. Oògùn láti fi ṣe ìwòsàn fáwọn èèyàn nìyá yẹn ń fi aláǹgbá apọ́nrí ṣe. Àfáà, ẹnu àfáà mo ti gbọ́ lórí Facebook yìí pé wọ́n ń fa aláǹgbá apọ́nrí, wọ́n fi ń ṣe òkà ẹ̀rẹ́, tó fi ń ṣe àmúdó. Kí ni ìtumọ̀ àmúdó? Ẹni tí ì ṣe ìyàwó ẹ, obìnrin olóbìnrin tó ń lọ, ó fẹ́ lọ máa fòkà gbà kó lọ máa bá a sùn tí ò ní mọ nǹkan tó ń ṣe. Are you the same set of people that want to come out here and tell us pé àwọn kan wọn dá wọn ń bàlú jẹ́? Ẹ park well o, ẹ park well, kẹ́ lọ pera yín dáadáa, kẹ́ lọ sọ fúnra yín. Ẹ park well, ẹ má gbé ọwọ́ yẹn wá, àní gbà á. Kí oníkálukú ṣe religion ẹ̀, kó oníkálukú dúró sáàyè ẹ̀. Bó bá wá le jù, tẹ́ bá ní ìlú kan, ẹ nǹkan tó ń ṣe ní Ilẹ̀ Fúlàní nílẹ̀ Haúsá lẹ fẹ́ máa ṣe. Then kí government gbé capital state, kán gbé kúrò lọ́dọ̀ yín, kán gbé lọ ibi tó máa gba gbogbo everybody tí ò ní sí wàhálà. Kò dẹ̀ mú jà dání o, because if you see a lot of people coming into your town, living there, it's because the state capital is right there. All the government resources are located and situated right there. So people have no choice but to come there and live there. And you need to learn to live with people in harmony. Ẹ ń pè ní state of harmony. Where is the harmony in that? Where is the harmony in that? When you want to threaten certain people, you want to force people to practice your religion or not to practice their own religion. Where is it done? Níbi táyé lajú dé yìí. Ìgbà táyé dúdú gan, wọn gbarú ẹ̀ láàyè nígbà tó jú dúdú ká tó wá sọ̀sìn táyé ti lajú, tí everybody ti wise up, tí ò sọ̀bọ̀ ń dán rè mọ́. Mo lẹ́yìn tí àwọn ẹni ẹlẹ́ni wọ́n lọ bí tí wọ́n ti fẹ́ lọ ṣe nǹkan tí wọ́n fẹ́ lọ ṣe, ẹ ṣọ́ wọn, ẹ tẹ̀lé wọn, ẹ wá ń ya fọ́tò wọn, ẹ ń ṣe fídíò, ẹ wá ń threaten wọn. You know what you are even doing is against the law. Obìnrin ni gbogbo àwọn tó wà ńbẹ̀ yẹn. Ẹ̀yin ọkùnrin, ẹ kóra yín jọ, ẹ lọ ká wọn mọ́, ẹ ń threaten life wọn, ẹ ń threaten life wọn. Tó bá jẹ́ ìlú tó lófin tó fẹ́ gbófin ró ni, ojú yín hàn nínú fídíò yẹn, ó yẹ kán ti mú yín, kán gbé yín lọ sí court. Tí àwọn ọlọ́pàá yẹn bá fẹ́ ṣiṣẹ́ wọn bí iṣẹ́, they supposed to have arrested you all and charge you to court, because kí lẹ fẹ́ ṣe fáwọn obìnrin tẹ́ lọ ká mójú gbó níbi odò yẹn? Lẹ́yìn ìyẹn, the other fọ́nrán tí mo rí, ẹni tó tún lọ bẹ̀ tó lóun ń bọ̀, òun fẹ́ wá ṣe nǹkan kan sódò yẹn, odò yẹn ò mọ gbé wọn lọ. Tó bá ti wá bẹ̀, ejò ò mọ san wọ́n. Jẹ́ ń pa kíyèsí ẹ sí kinní kan gẹ́gẹ́ bí iṣẹ́ tá a fi rán mi sí ọ pé kí n sọ fún ọ, pé kí n jẹ́ fún ọ. Elédùmarè fẹ́ràn ẹ, wọ́n fẹ́ kó kọ́ ọgbọ́n. Òun lòjò tó ló ń rọ̀ tí ò jẹ́ kó lè ṣe nǹkan tó fẹ́ ṣe. Àjùlọ ohun tí Elédùmarè fi jù ẹ́ lọ. Elédùmarè ń sọ fún ọ pé òun ò rán ọ ńṣẹ́ pé kó gbèjà òun ẹ́. Òun ní àjùlọ, òun ní nǹkan tó rí yẹn tó fi ní kò jẹ́ kó ṣe nǹkan tó wá ṣe lódò. Olójò ń rọ̀, òjò tó ń rọ̀ yẹn ó ba nǹkan tó fẹ́ ṣe jẹ́. Tó ti ríbi tẹ́lẹ̀dùmarè ti jù ẹ́ lọ. Ó gbéra ńlé ẹ̀, ó rẹ epo sí mọ́tò lọ́wọ́n gógó epo yìí, ó lọ síbi tí o rò pé àwọn yẹn ti ń ṣe ẹ̀sìn tiwọn, ó fẹ́ lọ ṣe nǹkan síbẹ̀ kaburú kó lè máa ṣẹlẹ̀ sí wọn tó bá ti wá bẹ̀, pé taburú bá ti ṣẹlẹ̀ síbi méjì mẹ́ta nu wọn, wọn ò sá wọn ní wá bẹ̀ mọ́. Elédùmarè wá fi àjùlọ hàn ọ́, ohun tó fi jù ọ́ lọ ó fi yí ẹ, ó wá débẹ̀, olójò ń rọ̀, o ò lè mú nǹkan tó fẹ́ lò tó fẹ́ fi ṣe nǹkan bẹ̀, o ò lè mú jáde. O rí i pé Elédùmarè ń pàrọwà fún ẹ, àrokò l'Elédùmarè pa ránṣẹ́ sí ẹ. Tó bá jẹ́ pé Elédùmarè fẹ́ ṣe ìdájọ́ fún ọ ni, èmi ò mọ ohun tí ó ṣẹlẹ̀ tó bá mú ohun tó ló mú dání tó fẹ́ lò yẹn jáde, tójò wá rọ̀, tómi wá kàn lọ́wọ́ ẹ̀. Èmi ò mọ ohun tí ó ṣẹlẹ̀ o. Tó bá jẹ́ pé Elédùmarè fẹ́ jẹ́ kó o jìyà ẹ̀ṣẹ̀ ni, yóò jẹ́ o mú un jáde. Òjò tí ò sú ó wàá rọ̀, yóò wá kàn lọ́wọ́ ẹ̀. Gbogbo ohun tó ń sá fún tó ló fẹ́ ṣẹlẹ̀ yóò wá ṣẹlẹ̀. Ó wàá mọ ohun tó ń jẹ́ Elédùmarè, ó mọ ohun tó ń jẹ́ Ọlọ́run ọba. Ó mọ ìpọ́ Ọlọ́run ò rán ọ́n pé kó wá máa ṣe ohun tó fẹ́ ṣe. Ó fẹ́ gbẹ̀mí ọmọlàkejì, ó fẹ́ pààyàn, Ọlọ́run sin Ọlọ́run. Ìsìn Ọlọ́run dà nínú ohun tó fẹ́ ṣe? Ó fẹ́ pààyàn, ó fẹ́ ṣe nǹkan síbẹ̀. Agbára wo ló fẹ́ lò tó léjò ó mọ̀ san wọ́n jẹ, tó lómi ó mọ̀ gbé wọn lọ? Ibo ló ti rágbára tó fẹ́ lò? Ó tún wá ń pe àwọn èèyàn oníkéńkálukú wọlé, gbogbo àwọn àṣírí àwọn bàbá yín. Èmi á máa tẹnu wọn o, má dẹ̀ máa sọ ní gbogbo ìgbà. Elédùmarè ó ràn yín lọ́wọ́ o, Elédùmarè ó ràn èmi náà lọ́wọ́, Elédùmarè ó ràn gbogbo wa lọ́wọ́. Ohun tó o fẹ́ lò, tó fẹ́ fi pààyàn lára, tó ló fẹ́ fi jẹ́wọ́ pé ẹ̀sìn kan jù kan lọ, ṣáà ti rí i pé kò lọ́wọ́ nǹkan àṣírí àti nǹkan ìbílẹ̀ àwọn baba ńlá baba wa nínú. Nítorí tó bá ní nínú, tó wá ń parọ́, tó ní agbára Bíbélì àbí Kùránì ló fẹ́ lò, ṣùgbọ́n O ti lọ mú àwọn àṣírí àwọn baba ńlá baba wa sí lábẹ́, yóò bójú ọ lójú ni o, yóò bójú ọ lójú ni. Gbogbo ohun tó bá mú, tó ti mú àṣírí àwọn baba ńlá baba wa tó jẹ́ nǹkan ìbílẹ̀, tó ti mú un sínú ẹ̀, tó tún wá fẹ́ máa fi tako àwọn ọmọ wọn àti àwọn àrọ́mọdọ́mọ wọn, yóò máa ṣiṣẹ́ lòdì sí yín ni. Gbogbo yín, iṣẹ́ lòdì ni yóò máa ṣe sí yín. Àrígiṣẹ́gi yín, tẹ́ bá ti ń ṣẹ́gi báyìí, orí ara yín lẹ́ẹ̀mọ́ kó lé, nítorí pé ọgbọ́n ká fẹ́ràn sẹ́nu káwa tì í, ó ti tó gẹ́. Enough is enough. It needs to stop. Ẹ máa pa kúbẹ́kúbẹ́, ẹ máa lọ kọ́ àwọn àṣírí àwọn ọgbọ́n yìí, ẹ máa lọ kọ́ lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n ń ṣe kínní. Bẹ́ẹ̀ bá ti wá kọ́ tán, tán bá ti sọ àṣírí tó wà ń bẹ̀ àti gbogbo ẹ̀ fún yín tán, ẹ wàá máa halẹ̀ káàkiri. Ẹ mọ̀ lẹ́ máa di gbá, ẹ máa di ogójì, ẹ máa di àwo, ẹ ṣe kinní kan, ẹ sókè dilẹ̀, ẹ tún wá máa fi halẹ̀ mọ́ àwọn èèyàn, àwọn ẹni tí ò ṣẹ̀yìn. Ṣé iṣẹ́ Ọlọ́run náà lẹ́ ń ṣe yẹn? Iṣẹ́ Elédùmarè lẹ́ ń ṣe? Ṣé agbọmọlà lẹ́yìn àbí agbọmọpa? Ṣé ń gbé àwọn èèyàn là nìyẹn àbẹ́ ń gbẹ̀mí àwọn èèyàn? Ṣé ohun tẹ́ máa ṣe nìyẹn tẹ́ máa fi pèèyàn sẹ́sìn? Ara àwọn ìyá tẹ́ ẹ daṣọ bò lórí àwọn ẹlẹ́hàá tó yẹ kẹ́ ẹ tọ́jú, tẹ́ ẹ gbé sínú ilé, tèmi sì ń gbàdúrà pé Elédùmarè ó jẹ́ òye yín, yóò sì fún yín lọ́gbọ́n, ìmọ̀ àtòye àtagbára tẹ́ fi tọ́jú wọn. Ara wọn náà ń pariwo tí wọ́n ń jáde tán ní kán bá wọn wọkọ̀ míì. Ẹ rí yẹn rán, ẹ rọ́rọ̀ sọ lórí ẹ̀. Ohun tán ní kò fòbó yín bọ̀, ẹ rí bọ̀. Ẹni ẹlẹ́ni tó fẹ́ ṣe ẹ̀sìn tiẹ̀ jẹ́jẹ́ lẹ̀ ń lé kiri, lẹ̀ ń wá kiri. Ẹ jáde kẹ́ sọ̀rọ̀ sí àwọn tí wọ́n ń fẹ́yàwó sílé, tí wọ́n ń há wọn, tí wọ́n tọ́jú wọn, pé eléyìí ń ba ẹ̀sìn lójú jẹ́, kò bójú mu, kò tọ́. Ẹ rí yẹn sọ. Ẹ jáde kẹ́ sọ pé ará Ìlọrin ẹ ṣe bẹ́ẹ̀ o. Bí Ìlọrin bá fẹ́yàwó, bọ́n bá há wọn, wọ́n máa ń tọ́jú wọn ni o. Ẹ rí yẹn sọ. Ẹni tó fẹ́ ṣe ẹ̀sìn tiẹ̀ jẹ́jẹ́ tí ò di yín lọ́wọ́, òun lẹ̀ ń lé kiri, tẹ ní kò gbọdọ̀ ṣe, tẹ́lẹ̀ máa pa. Àṣẹ ọ̀run gùn o. Gbogbo iye èèyàn tó ní kálukú yín bá pa nílé ayé yìí, gbogbo ìyà ẹ̀ lẹ máa jẹ ní àtìlé ayé lẹ ti máa jẹ. Kì í ṣọ̀run kankan, àtìlé ayé yìí ẹ́ lójú ayé yín lóníkálukú yín ó ti máa jẹ̀yà tẹ́ ti máa ṣẹ̀sìn yín. Ìyẹn tẹ́ bá ṣe láabi ni o, tẹ́ bá pààyàn àbí tẹ́ ṣe láabi, tẹ́ ṣe láburú sí èèyàn. Bó o bá ti ro láburú sí èèyàn, tó o ṣe láabi sí èèyàn, n ò bọ wí, n ò ní anything against ẹ. Àmọ́ bó bá ro láabi sí èèyàn, àbí tó bá ṣiṣẹ́ láabi, àbí tó bá lépa ẹ̀mí èèyàn, àtayé yìí ló ti bẹ̀rẹ̀ ìyà ẹ̀. Kì í ṣọ̀run kankan. Àtayé yìí lóníkálukú yín lẹ́ ti bẹ̀rẹ̀ ìyà yín, ìyà ẹ̀ṣẹ̀ yín, àtayé lẹ́ ti máa jẹ́. Kí ló dé? Ọ̀pọ̀lọpọ̀ wa, gbogbo nǹkan tẹ́ ń ṣe, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ tọ́pọ̀lọpọ̀ àti wòlíì àti àáfàá tẹ́ ń ṣe, gbogbo ẹ̀ là ń rí. Àmọ́ torí pé ká lè fọwọ́ yín wọ̀ yín là ṣe máa sọ̀rọ̀ lọ́bẹ̀. Gbogbo àwọn ìyàwó oníyàwó, àwọn ọmọ ọlọ́mọ tẹ́ ti pa lẹ́kún, gbogbo ẹ̀ la mọ̀ náà. Gbogbo àṣírí yín ó wà náà. But people just decide not to talk about it. Àtẹ̀yí tí ó tan àwọn ọmọ ọlọ́mọ létí odò tí wọ́n dọ́gbọ́n máa kì wọ́n mọ́lẹ̀, àtẹ̀yí tí ó tan àwọn ọmọ tó ń mú wá sí ilé kéwú tí wọ́n máa bá wọn ṣèṣekúṣe, gbogbo ẹ̀ là ń rí náà. Gbogbo ẹ̀ náà fi ń ránṣẹ́ sí wa náà. Ó dẹ̀ mélòó tẹ́ rí wa ta bọ́ síta, ta wá ń sọ orú ẹ̀, ta wá ń pariwo? Àwa fi ṣe pé ó kù yẹn, ó kọ Ọlọ́run nìyẹn. Wẹ̀yìn yẹn lẹ fẹ́ prove too righteous, tẹ fẹ́ jáde máa wá sọ pé ẹnìkan ò lè sin ẹ̀sìn ẹ̀. Ọ̀nà wo ni bí ẹnìyẹn ṣe ń sin ẹ̀sìn ẹ̀ ló gbà ṣe ló gbà dí ẹ lọ́wọ́ ẹ̀sìn tiẹ̀? Tó wá síbi tó ti ń ṣe ẹ̀sìn ẹ pé kó má kúnlẹ̀, kó má gbàdúrà lórókún ẹsẹ̀ ni, àbí kó má kírun, ọ̀nà wo ló gbà disturb ẹ? So why must you go and disturb that person níbi tó ti ń ṣe ìsìn tiẹ̀? Yes, anybody tí wọ́n bá ká mú tó bá ṣàṣemáṣe, bóyá ó gbẹ́ ẹ̀mí èèyàn, wọ́n borí èèyàn lọ́wọ́ ẹ̀, wọ́n bẹ́sẹ̀ àbí, yes, òfin ní kán mú bọ́. Níwọ̀nba àgbà tẹ́ ẹ̀ bá bá gbogbo orú nǹkan báyìí lọ́wọ́ àwọn èèyàn yẹn tí wọ́n wúrú ìwà yẹn, aburú wo náà wá ṣe tí anybody máa ní kán máa rìn?
In fact, mo máa lọ wò bóyá mo sì máa rí, mo máa rí fọ́nrán àfáà yẹn. He said it. Ó ní nǹkan táwọn máa ń fi aláǹgbá apọ́nrí ṣe. Ó dẹ̀ sọ ẹ, àwọn fi ń ṣe eléyìí, then àwọn fi ń ṣe òkè ẹ, àwọn máa ṣe kinní kan, àwọn wàá fi òkà yẹn sí aláǹgbá apọ́nrí lẹ́nu. Àfáà lẹ́nu yẹn pé rẹ̀. Now, a lot of us Muslims, a lè ní ẹnìyàn ń ṣàfà. I agree with you, òun ṣàfà, but he calls himself an àfà. And these are the so-called people tí wọ́n ń go round, tí wọ́n sọ pé àwọn kan ò ní ṣe ẹ̀sìn tiwọn. Àwọn náà lẹ máa bá ruṣẹ́ yẹn, tẹ máa bá gbogbo kinní yẹn lọ́wọ́ wọn. Wọ́n máa wá ní ẹ Ìlọrin kinní kan ṣe kinní kan gbà ó. Ok, ẹ gbé capital state kúrò mẹ́ngbà yẹn, ẹ gbé lọ́bòmí so that káwọn èèyàn lọ máa ṣe nǹkan tó bá wù wọ́n ní capital yẹn, kẹ́ di Ìlọrin mú, àbí kó lè kó fàjà ohun tí ò bá yí kò wọ́bẹ̀. This is not rocket science, it's as simple as that. Ṣé wá rí ìwọ tó pe rẹ ní Kristẹni tó ní à àwọn oníṣẹ̀ṣe náà ń bá ṣe kínní? Flashback, tó bá jágbàlagbà ni ẹ, tó bá rántí, tó bá jù mí lọ, àbí tá a bá jọ jẹ́ ìrọ̀, have they done it one time to Christian in Ìlọrin or not? Yes, they did. Do you think they cannot do it again? Yes, they will. Ẹ wọ́n bá parí eléyìí tán ń ṣe lọ́wọ́, ọ̀dọ̀ yín náà máa wá fàbọ̀ sí. Already wọ́n ti start pẹ̀lú yín 2 years ago lórí àwọn schools, but that is not my own problem. Ìyẹn ò ń ṣe problem, but gbogbo wa ní ká ṣe kí ni, ká la etí wa, ká jẹ́ kórí wa pé, kí làákàyè wa pé. If you have neighbors that are Muslims or Christians, ẹ pera yín, kẹ́ ẹ sọ fúnra yín ohun tí ò bójúmu. Ẹ sọ fúnra yín pé eléyìí ò bójúmu, kò dáa, kò dáa. Ìrẹ́jẹ náà ń pè é, gẹ́gẹ́ bí ohun tó ń fi kọ́ àwa láti pilẹ̀ṣẹ̀ wá láti kékeré. Irú àwọn ìwà bẹ́ẹ̀ ò tẹ́ Elédùmarè lọ́rùn. I don't care what name you call your God. If we are talking about the same God o, èmi ò mọ Ọlọ́run tó máa ní kó lọ máa yọ ọmọ làkejì ẹ lẹ́nu. I don't know that God. Èmi ò mọ Ọlọ́run tó máa ní kó lọ síbi tí ọmọ làkejì ẹ ti ní òun ti ń sin ẹ̀sìn, gbogbo ohun tó wù kó gbàgbọ́ kó máa sìn, wípé kó lọ bẹ̀, kó ló fẹ́ lọ ṣe nǹkan kan, pé bó bá ti wá débẹ̀, kéjò máa san wọ́n jẹ, kómi máa gbé wọn lọ. Èmi ò mọ Ọlọ́run tó ń sìn. Mi ò dẹ̀ mọ irú agbára tó fẹ́ dánwò, tó fẹ́ fi hàn anybody, but èmi ń pe àkíyèsí ẹ sí pé tó o bá mọ̀, àpẹẹrẹ àti ìkìlọ̀ lÉlédùmarè ṣe fún ẹ pẹ̀lú òjò tó ló ń rọ̀, kò jẹ́ kó lè mú nǹkan tó fẹ́ lò jáde. Ìkìlọ̀ la ṣe fún ẹ. Bóyá the next time tó máa fẹ́ dán wò, bóyá òjò yẹn máa rọ̀ lé ẹ lórí, tó máa pa ẹ́ mọ́ nǹkan tó ló fẹ́ mú jáde tó lójò gbọ́dọ̀ kàn yẹn. Ohun tí ó wàá ṣẹlẹ̀ tójò bá kàn yẹn, mi ò mọ̀ o. Bóyá tó bá tún dán sọ orú ẹ̀ sọ̀rọ̀, bóyá Olódùmarè á wá jẹ́wọ́ bó ṣe jẹ́ gangan, á wá jẹ́wọ́ ẹ̀ fún ẹ. Mo gbọ́ tẹ́ ń pàrọwà, tẹ́ ń pe àwọn èèyàn pé ẹ̀yin gbogbo ẹ̀yin tó kù, gbogbo àwọn nǹkan àṣírí àwọn baba ńlá baba wa tí gbogbo yín lọ́wọ́, ẹ mọ́ gbé jáde. Irú nǹkan àṣírí wo lẹ̀ ń sọ? So ẹ fẹ́ máa ṣe kí ni? Ẹ fẹ́ máa fi owó àbúsàbú lálejò ẹ́? For a very long time mi ti mọ̀nà pé irú àtẹ̀tànjẹ ló pọ̀ nínú kínní. Inú mi dẹ̀ dùn pé ara àwọn wòlíì kọ̀ọ̀kan, ara àwọn àfáà kọ̀ọ̀kan tán ti jáde tán ni á lágbájá, tó bá mọbi tí o ti lè rí kinní tí ó dáàbò bò ẹ́, lọ ṣe kó dáàbò bò rẹ, torí èmi náà ṣe. Inú mi dùn pàtí ráwọn kan tán jáde tán jẹ́wọ́ bẹ́ẹ̀ tí wọ́n parọ́. Yes, some came out and said it. They didn't lie about it and they didn't try to hide anything pé ah, irọ́ o, èmi ò lè parọ́ ń tèmi o, èmi ṣe nǹkan àti dáàbò bo ara mi gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ara hypocrisy àti àìlóòótọ́ tá à ń ṣe fúnra wa lẹ́nujọ́ mẹ́ta, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú ìyáàfin Tọ́pẹ́ Àlàbí. Ẹ wo gbólóhùn tí ìyáàfin yẹn tí wọ́n pè. Yes, ọmọ Yorùbá ni wọ́n, èdè Yorùbá ni wọ́n pè jáde lẹ́nu, ṣùgbọ́n gbogbo wa tá a bá ní ṣèké, tá a ní ṣàbòsí, tá a ní ṣe rìkísí látayébáyé, A mọ̀ pé èdè yẹn tán pè, tó bá jẹ́rú èmi yìí ni mo pè é, àbí àwọn oníṣẹ̀ṣe, wọ́n á ní, "Ah, àwọn aláwo ni, aláwọ̀ pa ni, oníkinní kan ni," wọ́n á sọ wọ́n lórúkọ, wọ́n máa condemn ẹ̀. But because ó ti jẹ́ pé ẹnu Tọ́pẹ́ Àlàbí ló ti jáde and she's a popular gospel musician, it is acceptable, it is okay. But if it is just a common person, ẹ máa sọ lórúkọ, ẹ máa label ẹ pé, "Ah, aláwo ni, ó ti wọ ẹgbẹ́." But because it came out of Tọ́pẹ́ Àlàbí's mouth, ẹ wá ń debate ẹ, ẹ wá ń pariwo ẹ kò sí nǹkan tó ṣe tó wrong. Kò sẹ́ni tó sọ pé ó ṣe nǹkan tó wrong. Ọmọ Yorùbá ni, èdè Yorùbá ló sọ. Just like gbémi náà bá jáde ńgbà míì tí bá ní bá rí igi ṣẹ́gi bá ṣẹ́gi, orí ara ẹ̀ ló ń tẹ́lé, tí mo ń sọ gbogbo ẹ̀ mọ́ra wọn, tí mo ń pèdè Yorùbá léra wọn, àwọn kan ló ń pọ̀fọ̀, ó ti tọ́ nǹkan lá. That is exactly the same thing tí Tọ́pẹ́ Àlàbí ṣe, ẹ sọ pé it is okay, it is acceptable. Ìjọ wo la máa stop láti máa tanra wa? I don't have anything against Tọ́pẹ́ Àlàbí. She's Yoruba. She can say anything she likes. She doesn't owe me any explanation. Neither does she owe anybody any explanation. Àárín òun àti Ọlọ́run nígbàgbọ́ ẹ̀ wà. There is no cause for debate on that. But ohun tó jẹ́ ń sọ̀rọ̀ lọ́bẹ̀ ni pé I need to point out the hypocrisy in us all. We are all hypocrites. Some people will do some things and ah, ó wà okay, kò sí láburú ńbẹ̀. But when some other people does it, ah, àwọn ìránṣẹ́ Sátánì rẹ̀ eléyìí o, ah, kinní kan ó ti wọ ẹgbẹ́, ó ti ṣe kinní kan, ah, a ní láti lọ stop ẹ̀. Just like somebody was pointing it out, ó ní okay, nínú Bible à ń kà ó ní àwọn èèyàn mi ṣègbé nítorí wọn ò ní mọ̀. Okay, what is that knowledge? What is that knowledge? Do you know it? Do you know that knowledge? You don't. I don't. That is what we are all looking for. How will you find it when you limit yourself? Huh? If Moses had limited himself and does not understand how Pharaoh and his priest operate, how would he be able to do all what he did? Yes, you can say, ah, God will show him. God will do it. Yes, God will do it. But nǹkan kan ló máa ṣáwájú nǹkan kan, ọwọ́ ló máa ń ṣáwájú ijó. It's just like somebody that did not learn any trade, does not have anything doing. And you are praying, you say you are waiting for God to bless you. Wàá pẹ́ ń bẹ̀, my brother, wàá pẹ́ ń bẹ̀, my sister. Bẹ́ẹ̀ ni, ó kàn máa di wàhálà sáwọn family ẹ̀ lọ́rùn, wọ́n máa máa bọ́ ẹni. Yes, mi ò jiyàn tó bá fẹ́ lọ fi àṣírí àwọn baba ńlá baba wa tó fẹ́ lọ fi kún, àbí tí àwọn wòlíì tó ń tàn ẹ́ jẹ tó máa fẹ́ lọ lo àṣírí àwọn baba ńlá baba wa lábẹ́lẹ̀ eléyìí tí ò dáa tá à ń sọ pé kán pa tì, tó bá fẹ́ lọ lò ó fún ẹ, tí wàá wá máa fi tí wọ́n máa ní kó fàfọ̀ṣẹ́ kó máa fi gbowó lọ́wọ́ àwọn èèyàn lókù. Then you will turn around and say, ah, praise God, oh, the Lord has blessed me. No, ó ti wùwà ẹ̀ṣẹ̀, ó sì máa padà jìyà ẹ̀ṣẹ̀ yẹn, because àfọ̀ṣẹ ló fi gbowó lọ́wọ́ ẹni ẹlẹ́ni, owó ojú eégún, owó inú òrùn, owó inú òjò, owó inú snow tí wọ́n mójú tí wọ́n fi sáré tán lọ kó wá tán fi ránṣẹ́ sí ẹ. Ẹ́ orí ẹ̀rọ ayélujára ìlà wà tá a ti rí wòlíì tó dúró tó kó mi lẹ̀ tó ní ó yá, ẹ máa mú omi yẹn, ẹ máa fi kàn mí lára. Tẹ bá ti fi kàn mí lára, ó yá, ẹ lọ máa pe gbogbo ẹni tẹ bá mọ̀ ń lo òyìnbó, ẹ sọ ohun tẹ bá fẹ́ fún wọn, wọn gbọ́dọ̀ má ṣe. Ẹ jọ, ṣọ́lọ́run ló kọ́ wa bẹ́ẹ̀? Ṣé bọ́lọ́run ṣe kọ́ wa nìyẹn? Ṣé èèyàn ò ti ní nǹkan míì nú? Ṣé kò ti láṣìírí kan tó wà nú ẹ̀? Ṣé nu Báíbù nìyẹn ti jáde? Ẹ́ wípé kó lọ ní ọmọ làkejì lára, kó lọ fi gbólóhùn, kó lọ fi gba nǹkan lọ́wọ́ ẹ̀ ní tipátipá, ohun tí ò gbọ́dọ̀ kọ̀, tí ò gbọ́dọ̀ sọ fún ẹ pé mi ì ní àbí mi ì ní ṣe, nítorí pé wọ́n ti ṣe nǹkan kan sí nǹkan tán ní kó fi lọ bẹ́ẹ̀ nìyẹn sọ̀rọ̀. Kí ni nǹkan tán ṣe sí? Ṣé ẹ fi ibi tó wà nù Báíbù hàn mí pé irú ẹ wà nù Báíbù, ẹ gbé jáde kẹ́ fi hàn mí. But go there today, you see a lot of them, they are still running after that same pastor.
Ẹni tó ń pa èèyàn ọmọlàkejì lára lójú ẹ̀, kí ló fún ẹ l'assurance pé kò lè padà pàwọ́ náà lára nígbà tó bá nídìí láti ṣe bẹ́ẹ̀? Ẹ́ ẹni tó lè fún ẹ ní nǹkan pé kó o mú, kó o wá lọ pe èèyàn tó mọ̀, wọ́n á fowó ránṣẹ́ sí ẹ. Bí wọ́n ó sọ, ó ní bí wọ́n tiẹ̀ ní wọ́n lọ yà, ó ní bí wọ́n tiẹ̀ ní wọ́n lọ wá yá fún ẹ. Kí ló fún wọn l'assurance pé the same thing tó fún ẹ pé kó lọ lò fún èèyàn yẹn, nígbà tí wọ́n náà ti ṣe sí èèyàn tó ti benefit from it, kí ló sọ fún ẹ pé òun náà ò ní padà lò ó tó dẹ̀ máa jẹ́ lára àwọ̀ náà? Ó máa padà lò ó fún wọn náà. Yes, it's vice versa. Law of karma ni. What goes around comes around. If you are doing evil, then you should expect evil. Tó o bá ti ń pọmọ làkejì lára, ìwọ náà máa retí pé èèyàn kan máa pàwọ́ náà lára. Bó bá ti ń fìtínà tó ń dààmú lé ayé ẹnìkan, máa expect pé àwọn kan náà ń bọ̀ wá fìtínà ẹ̀, wọ́n á dààmú lé ayé ẹ̀. Bí wọ bí kú bá pa ọ́ tó ò ráàyè jìyà yẹn, àwọn kan ó jìyà ẹ̀ṣẹ̀ tó ọ̀sẹ̀ yẹn, àwọn kan ó jẹ́. Mi ò ní dárúkọ pé àwọn báyìí, nítorí pé ire ni mo fẹ́ máa fẹnu mi sú, mi fẹ́ máa fi sọ ìdàkejì, because I know ọmọ aláṣẹ ni mí. Tí bá sọ, ó máa rí bẹ́ẹ̀. Tí bá sọ, ó máa rí bẹ́ẹ̀. Àwa kó wàhálà bolẹ̀ ẹ̀ẹ́n ibì kan kò rújú. There is no gainsaying and there is no argument about it. Ẹni tó lẹ́rù ló lẹ́rú, ẹni tó lẹ́rú náà ló lẹ́rù. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, ẹ lọ máa pa gbogbo ìtànkítàn tẹ́ bá máa pa torí pé ẹ fẹ́ jogún ogún. Ilẹ̀ Yorùbá nílẹ̀ Ìlọrin, anybody ò lè change yẹn. Ó ti wà nínú ìtàn, ó wà well established. Ẹ má máa mú ìtàn bí wọ́n ṣe mú ẹ̀sìn wọ Ìlọrin, kẹ máa sọ di ìtàn bí wọ́n ṣe tẹ̀ Ìlọrin dúró. Nǹkan méjì tó yàtọ̀ síra wọn ni, tí ò jọra wọn. Inú mi dùn, gbogbo ìtàn ọ̀rọ̀ tẹ máa ń sọ fún wa, tẹ máa fi ń tú wa jẹ, tẹ máa fi ń kó àwọn èèyàn jẹ. A lot of us have wised up àti gbọ́n wípé ká kàwé, ká ṣe research lọ́wọ́ ara wa. Elédùmarè dẹ̀ tún ti bless wa. Ẹ̀rí bí orúkọ mi, Ifá Google, we can Google things and compare and contrast and find out the truth. So we know what is real from what is fake. Okay? If somebody tells you pé ẹ àwọn baba ńlá baba wa wọ́n lè fẹsẹ̀ janlẹ̀ omi jáde bẹ̀, you will say it's a lie. Ẹ wọ́n lè fi igi lu òkúta omi jáde bẹ̀, you will say it's a lie. But if you read it in the Bible, you will agree pé it's possible. If they say it in the Quran, you say bẹ́ẹ̀ ni ó ṣẹlẹ̀, but you were not there, you didn't see it. So what difference does it make from eléyìí tán ló ṣẹlẹ̀ ní ilẹ̀ ibi tí wọ́n ti wá, tó sì lè ṣèwádìí ẹ̀, kó wò ó pé ṣó ṣẹlẹ̀ lóòótọ́, ṣóòótọ́ ni? But rather than do that, no, ẹ condemn ẹ ní immediately. You don't even want them to research it because you don't want it to be true. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀sìn tí à ń ṣe yìí, inú ẹ̀ lọ̀pọ̀lọpọ̀ ti ń jẹ náà ti ń mu. So they don't want anything that will derail it. Tá bá dẹ̀ wo the way tí a ṣe ń practice most of àwọn ẹ̀sìn yìí, àti gbé the old pattern tí wọ́n gbé wá láti inú àṣà àti ṣe Yorùbá wa, òun náà la gbé wá sínú ẹ̀ o. Àbí láyé ìjọ́un, what do they have? They have chief priest, right? Nílẹ̀ Yorùbá, ẹ́ abọrẹ̀ tí wọ́n á ní tí nǹkan bá ṣẹlẹ̀ ń lù, tán bá ti ṣe gbogbo nǹkan tán ṣe tán, tán ti sọ nǹkan tó máa ṣẹlẹ̀, abọrẹ̀ ló máa ṣe kíni. Ẹ jọ, ṣépò yẹn kọ́ ni àwọn àáfàá, àwọn ṣèkì ńláńlá àtàwọn daddy G.O, mummy G.O, ipò yẹn kọ́ náà fira wọn sínsìn? Are they not the one telling us, "Ah, this is what the Lord said, thus says the Lord"? How are they different from those abọrẹ̀, the chief priest in the olden days? Are they not the ones saying ohun tí Ifá sọ ní, ohun tí wọ́n là á ṣe ní? Àbí what's the difference? Eh? What's the difference? So kí ni gbogbo ariwo, kí ni gbogbo wàhálà àti ràkàtì àtàwà kó bolẹ̀?
Ká gbẹ́sìn ẹlẹ́sìn lórí, ká wá tún níyẹn la máa sọ dìjà lórí ilẹ̀ títí wa, ká máa fi bára wa jà. Àwọn tó lẹ́sìn, wọ́n wà nílùú wọn, wọ́n ń sinmi, wọ́n bára wọn jà in their country now. In fact, àwọn gan wọ́n amend a lot of things. Yes, wọ́n fa wàhálà láàrin ara wọn lórí the same thing táwa gbé lórí ìní. Both religion, wọ́n fa wàhálà nílùú wọn láàrin ara wọn. Bàwá wá wà nílùú tiwa tí ò sí wàhálà, tí ò dẹ̀ yẹ kó sí wàhálà, a fẹ́ máa create wàhálà lórí nǹkan tí ò kàn wá lọ́wọ́, tí ò kàn wá lẹ́sẹ̀. Mo ń báyà mi kan sọ̀rọ̀ lọ́sàn-án. Mo ní nígbà tí mo dàgbà díẹ̀ sí, tí mo bẹ̀rẹ̀ sí research, tí mo wá understand pé, okay, what is vernacular? Kí ló ń jẹ́, kí ló ń pè ní vernacular gan? Ẹ má bínú, ẹ a máa sáré ṣe nǹkan kan. Mo fẹ́ jẹ́ ká yẹ nǹkan kan wò. Kí ló ń pè ní vernacular? Because gbogbo àwọn nǹkan tí wọ́n ti fi kó wa jẹ, tí wọ́n ti fi fọgbọ́n dà wá lórí rú, ẹ tí wọ́n fi bá wa dé stage tá a wà yìí, we need to start examining them and we need to start teaching ourselves, telling ourselves pé, okay, look at it, òun ní ẹ tèmi bá ń ṣọ̀lẹ, tí mi ò fẹ́ research nǹkan, ẹ̀hẹ́n, tí bá rẹ́ni tó máa fi hàn mí, ó yẹ kí n ṣe kí ni? Ó yẹ kí n wò ó, kí n kọ́gbọ́n bẹ̀, kí n listen. Ó ní ẹ má bínú o, just give me a minute. Mo fẹ́ gbìyànjú àti ṣe ká lè rí dáadáa. Ó ní kí ló ń jẹ́ vernacular tí wọ́n sọ fún wa ńgbà yẹn, tán máa ń dà wá láàmú, tán nà wá lẹ́gba, tán ṣe gbogbo ẹ̀ fún wa ńgbà yẹn, ẹ́ tí wọ́n á kọ orúkọ àwa kan? Mo rántí dáadáa, mo ń sọ fún yàmì yẹn, mo ní mi lè gbàgbé. Ọlọ́run ló mọ iye tí mo san nínú owó vernacular tán gbà lọ́wọ́ mi. Ẹ́ ọ̀tọ̀ lówó vernacular, ọ̀tọ̀ lówó noise maker. You can be a noise maker at the same time, eh? Be guilty of speaking in vernacular. Ó ní the language or dialect spoken by the ordinary people in a particular country or region. Huh? The language or dialect spoken by the ordinary people in a particular country or region. Now, vernacular yẹn, ó mean pé ìyẹn lèdè abínibí wa, èdè tá a bí wa mọ́ lórílẹ̀‐èdè wa níbi tá a ti bí wa. Ẹ wá imagine, èèyàn kan wá ń punish wa, ẹ́ wọ́n ń nà wá lẹ́gba, wọ́n wá ń kọ orúkọ wa pé èdè tá a bí wa mọ́ yẹn, èdè abínibí wa, a gbọ́dọ̀ sọ mọ́, wọn ò fẹ́ jẹ́ ká sọ mọ́. Èdè elédè, èdè àyálò, òun ni wọ́n fẹ́ ká máa sọ. Títorí pé mo wá ń sọ èdè abínibí mi, èdè àwọn baba ńlá baba wa, wọ́n wá ń nà mí lẹ́gba, wọ́n wá ń punish mi by force pé gbàgbé èdè abínibí ẹ̀, mọ́ sọ mọ́, èdè elédè yẹn tá a fẹ́ kó o kọ́ yẹn, òun ni kó máa sọ. Remember, there is one thing tá a ti kọ́ra wa, tá a ti sọ fúnra wa sẹ́yìn. Mo ní èèyàn tó bá fẹ́ múyàn sìn, tó fẹ́ múyàn lẹ́rú, kí ló máa kọ́kọ́ ṣe? Nǹkan tó jẹ́ kó wà unique, nǹkan tó fi rò pé o jẹ́ èèyàn, nǹkan tó fi rò pé o jẹ́ ìwọ, tó fi jọra ẹ lójú, òun náà máa kọ́kọ́ gbìyànjú láti gbà kúrò lọ́wọ́ ẹ̀. Those are the first things they will attack and try to take away from you. Whatever makes you unique, whatever makes you think you are somebody, pé o já mọ́ nǹkan kan, wọ́n máa máa ṣe kí ni? Wọ́n máa máa wọ́nà àti gbà lọ́wọ́ ẹ̀. Ṣé wọ́n gbà lọ́wọ́ wa àbí wọ́n gbà? Did they take our language away from us or not? They did. Technically, they brought it into our curriculum in all schools and they told us, force them to speak English. Ẹ jọ̀ọ́, ta ló colonize wa? Àwọn British. Ṣé ẹ mọ̀ pé mo mọ̀ pọ̀pọ̀lọpọ̀ wa mọ̀, àwọn kọ̀ọ̀kan nu wa dẹ̀ lè máa mọ̀. Ṣé ẹ mọ̀ pé English méjì ló wà? Bẹ́ẹ̀ ni, English méjì ló wà. You have the British English, eh?
And you have the American English. Bẹ́ẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ wa ò kì í tètè mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ délùú òyìnbó tán ká irú èmi ń sìn, mi ò mọ̀ tẹ́lẹ̀. Mo dá Amẹ́ríkà kí n tó mọ̀, because when I came to America and I was in school, I was writing British English. But ẹ má rò pé ignorance ni o, pé bóyá ìmọ̀ kan àbá ìkàwé. No, in fact, most of the African Americans over here, àwọn gan ò mọ̀ pé there is what we call British English. They only knew about the American English. That is why sometimes a lot of them look at us funny that we don't understand English. They are the one that does not understand or realize pé our own spoken English is British English. It is not American English. Our pronunciation is going to be different from theirs. Because the way we write our own words in British English, some of them are quite different from the American English. Like you write favor. In our own favor, we have U R, right? Ending it. Favour, favor. But for the American English, it's only Favor. You see? And the way they are going to pronounce it is going to be different from the way you are going to pronounce yours. So that is why most of the time when we are speaking, they tend to look at us funny, like we don't know what we are saying. Imagine a whole lecturer in my school was marking me down, deducting my point, believing that I don't understand English. Just for him to make a fool of himself when I challenge him. Actually, her. When I challenged her, and my papers had to be reviewed, and she was told everything he wrote was right. He only wrote them in British English, not American English. Ṣé ẹ rí nǹkan? So tí n bá kọ favour tí ó ní u nínú, ó máa mark ẹ̀ down, ó máa deduct mark mi. Á ní kò correct. Why? Because òun ò mọ̀ pé English kan wà tó jẹ́ British English. Kò mọ̀. Until I have to pick that up. Pé okay, why? Tó jẹ́ pé ibi tó bá yẹ kí n gba 90, wàá lọ máa fún mi ní 80 àbí 85. And I know pé ó yẹ kí n gba 90 tí n bá gba gbogbo ẹ̀ tán. Argue ẹ̀ débẹ̀. But we have to go to ẹni tó jọ̀gá pátápátá. Because èmi ò gbà pé I was right. Náà wá ṣàlàyé fún pé wá. British English lẹ́ni ń kọ. Ìlú tó ti wá, they were colonized. Now, they have to tell me the rules pé ọ̀gbẹ́ni, you have to change. You have to start writing American English because you are now in America. Ṣẹ́rí, ó yàtọ̀. So, àwọn Britain tí wọ́n colonize wa, wọ́n get wa débi pé wọ́n wá sọ fún àwọn tó ń so lórí wa. They made them force us to start learning their language by force at all costs, because wọ́n ti da nǹkan tí ò yẹ kí wọ́n dà pọ̀. Nǹkan tí ò yẹ kán dà pọ̀, wọ́n ti dà pọ̀. Wọ́n da Haúsá mọ́ Ìgbò mọ́ Yorùbá ẹ́ àtàwọn èdè subsequent èdè tó tún wà. They now use that tactics to force us to learn their own language. Ara àti gba ìjọmọlúàbí wa, nǹkan àmúyangàn wa, ìríra wa gẹ́gẹ́ bí èèyàn ẹ́ tọ́lọ́run dá tó wà unique láàyè tiẹ̀, ọgbọ́n àrékérekè tán fi gbà kúrò lọ́wọ́ wa nìyẹn, wípé gbogbo wa, èdè wa ò yéra wa, and we need to have a common language, and that common language is going to be British English, so you have to learn it. Okay, kí ló dé nígbà tí wọ́n ń kọ́ wa ní English nígbà yẹn, kí ló dé tí a ṣe máa sọ American English, kó má jẹ́ pé British English là ń sọ? Kí ló jẹ́ tó jẹ́ pé British English ni wọ́n fi kọ́ wa? Because àwọn ló colonize wa. Ara irinṣẹ́ tán dẹ̀ fẹ́ lò láti máa tú wa jẹ nìyẹn. So they have to take away whatever we have that makes us unique. Wọ́n ní ká má sọ èdè wa mọ́. Ẹ wá wo ibi tí Fúlàní àtàwùsá tí wọ́n ti gbọ́n jù wá lọ, táwa rò pé wọ́n gọ̀. Fúlàní àtàwùsá, they didn't go by that rule o. Àwọn ọmọ wọn ń sọ Haúsá, wọ́n ń sọ Fúlàní.
That is why Fulani, they are so cunning. They will come on your land, they will hide somewhere, and they will peep and peep and peep and start learning your language. And then they will understand your language. And once they understand your language, they already have a plan pé one day they are going to challenge you. Wípé we belong here. We belong here. Èdè tó ń sọ lẹ́nu yẹn, àwa náà ń sọ, a gbọ́. We are part of you. We've been here. Ebe rí njọ́ kínní àná, Sẹ́ríkí Sálíù kí ló sọ? Ó láwọn baba ńlá baba wọn ti wà ń bẹ̀ yẹn ṣé over 50 years àbí kí ló pè é? Ọmọ àlè ó ṣe sá lọ kò ṣe dúró. Ó ṣe sá lọ kò ṣe dúró. Gbọ́n nítorí pé ó réèyàn tó kojú ẹ̀ tó sọ fún ni pé àṣemáṣe tó ń ṣe kò tẹ́ wa lọ́rùn, because tó bá fọwọ́ síbi tọ́wọ́ ń gbé tí ò fa wàhálà, kò sẹ́ni tó lọ bá pé kò kí ń ṣe Yorùbá, kò sẹ́ni tó bá fa wàhálà, kò sẹ́ni tó bí pé ibo náà ti bí ẹ. Ìgbà tá a rí pé ó di kanranjágbọ́n, ó di wàhálà sí wa lọ́rùn, òun náà lélẹ́dùmarè bá wa gbé èèyàn dìde tó lọ bá wa ṣí ń di kó mọ̀ pé ọgbẹ́ni, wàhálà tó ń fà lọ́dọ̀ wa yìí ó ti wá fẹ́ lè jẹ̀mí wa lọ. Àìbáni tán káfani tán ya, àṣẹ ọlóore ni àgbà ọ lálejò. Bó bá láwọn baba ńlá bàbá ẹ ti wà ń bẹ̀ 2000 years, yes, àṣẹ wọn lóore, àgbà wọn lálejò ni. Ìyẹn ò ní pé kó wá ṣe kí ni, kó wá máa kógun ẹ̀yìn àbógun àti tàwa máa jà wá nulẹ̀ ẹ́, kó wá ṣe kí ni, kó sọ̀rọ̀ ẹ dọdẹ ẹ́, kó wá ní kí ẹ̀kẹ́ ẹ kí tọmọ ẹranko tí àwọn ọmọ Yorùbá máa bàjẹ́, kí ẹ̀kẹ́ ọmọ ọdẹ tiẹ̀ kó máa sanra. No, nobody does that. Gbọ́dọ̀ ti ń ṣerú ẹ̀. Gbogbo kínní ìwà àrándanrandan yẹn, ìwà àrékèrèkè yẹn tán lò nílọrin, òun náà ni ò tí ì tán lára àwọn kan yẹn, òun náà tún ń bá bọ̀, òun náà ń gbé bọ̀ gradually. Á tún pariwo ẹ̀. Inú mi tiẹ̀ dùn, mo rí brother wa Tani Ọlọ́run. I see the way he is handling it. Mo rí bọ́n ṣe wọn dákẹ́ lórí ẹ̀. Inú mi wá dùn yìí pé mo rí àáfàá yẹn. Ah, Ọlọ́run ọba ọmọ bá mi kẹ́ àáfàá yẹn o. Àáfàá abarapá yẹn mi ní wọn fọ́ lójú. In fact, wọ́n ríran ju ọ̀pọ̀lọpọ̀ àáfàá tó ń pera wọn ní àpá wọn lójú méjì. Àáfàá yẹn ní ojú inú, wọ́n dẹ̀ ní ìmọ̀. Elédùmarè dẹ̀ ṣe kí ni? Elédùmarè kẹ́ wọn. I love the way he's treating that topic and educating everybody pé come, this is not in Islamic religion. This is just pure hatred. Ìjà ń gbilà leléyìí, ìjà àdọ́gbọ́n fẹ́ gba ilẹ̀ onílẹ̀ àbí gbàlú onílùú leléyìí. Eléyìí ò ṣe ìjà ẹ̀sìn. Ìjà àdọ́gbọ́n fẹ́ ṣiṣẹ́ owó tán ti san fẹ́yìn nǹkan leléyìí pé kẹ́ wá máa dalẹ̀ Yorùbá rú, and you need to stop it. Ẹ̀yin èèyàn mi, ẹ má bínú, like I said before, this will be a continuous program. A ní dákẹ́ lórí ẹ̀ torí pé olójú ò ní lajú ẹ̀ lẹ́ẹ̀kí tàlùbọ̀ kó wọ́. Gbogbo ọ̀nà tí wọ́n bá gbà yanjú ẹ̀, tí wọ́n ṣe ní tùbínùbí tí ò ní di wàhálà, oníkan tètè wá sí i. Bó bá kan kàráǹgídá tó bá le jù, wọ́n gbé state capital kúrò ńlọrin, tán bá náwọn ò ní gbọ́, àwọn ò ní gbà. Wọ́n gbé state capital kúrò ńlọrin. It's not a must Ìlọrin must be the capital of Kwara State. They can take it elsewhere if they cannot live peacefully with the other people. So it's not a must that the capital remains there. Truth be told, it is high time ká sòótọ́ fúnra wa, ká yé pọ́n jẹ̀bẹ̀ lákìsà. Atótónu mi ò ní jù báyìí lọ láṣálẹ́ ẹ̀yin èèyàn mi. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín tẹ́ darapọ̀ mọ́ mi. Gbogbo ẹ̀yin ìyá mi àti bàbá mi tí kò tí ì pẹ́ tẹ́ wọlé sórí ètò. Bàbá mi, Pastor Marcel Babátọ́pẹ́, mo kí yín, ẹ ṣé gan ni, ẹ káàbọ̀. Ìyáàfin Kẹ́hìndé Janet Ògúndèyí, ẹ ṣé gan ni, ẹ káàbọ̀ sórí ètò. Mo kí yín o, Unique Baby, Baby Girl, ẹ ṣé gan ni. Ìyáàfin Veronica Folúkẹ́ Ògúnmọ́lá, ẹ ṣé gan ni. Mo kí yín, Olúdàdà Oṣòdì Aileru, ẹ ṣé gan ni, ẹ káàbọ̀. Mọ́ínmọ́ín elépo, ìyẹn náà dẹ̀ nice, ìyẹn kẹ̀dẹ̀ nice kẹ́. Ẹ jẹ́ ẹ pa mí lẹ́rìn, ẹ jẹ́ n tún rántí ìgbà kan tá a sì wà ní Àyọ̀ ń boy.
A bá ti ń ṣẹ̀fẹ̀ mi àtàwọn ọ̀rẹ́ mi, a bá ti ń ṣeré, màá máa dásà, máa ní à ìjàre ìjèrè ìfún mi ní stout kan níbẹ̀ ni. Ẹ fún mi ní stout kan níbẹ̀ yẹn ni mo sọ. Ìjàre ìjèrè ìfún mi ní stout kan níbẹ̀ ni. Mọ́ínmọ́ín elépo, ẹ ṣé gan ni, ẹ káàbọ̀. Ìyáàfin Bọ́sẹ̀dé Aládéníkà, mo kí. Bẹ́ẹ̀ ni, bá a ṣe ń kọ cheque ní British English ó yàtọ̀ sí American English. Ẹ̀rí ta Amẹ́ríkà. So ah, bàbá mi Jack Olúṣọlá, èmi ò ní make suggestion pé ibìkan nìkan gbé lọ. In fact, kì í ṣe pé mo advocate pé kán gbé kúrò níbi tó wà, but nǹkan kan ṣáà ni ó máa jẹ́ solution sí problem, àbí? Tí problem bá wà, tí àwọn èèyàn bá wà adamant, tó bá náwọn ò ní gbà, níwọ̀nba gbà tá a sì fẹ́ ká máa bára wa jà, ká máa wá ṣera wa léṣe, then nǹkan tó pa wá pọ̀ tó ń lé gbogbo èèyàn lọ síbẹ̀ tán fi rò pé ibẹ̀ náà ni all in all Kwara State, then wọ́n ní láti gbé kúrò ńbẹ̀, wọ́n gbé lọ síbòmíì so that ó di pé ọ̀fọ́n tọ̀ sígbẹ̀gìrì, kí kálukú kẹ́kọ̀ọ́ ẹ̀ dání. Bóyá gbà yẹn, bóyá orí everybody máa pé okay, there is nothing here. The only privilege, the only advantage is because the capital is here. That's why people are concentrated there. So if it is shifted or moved elsewhere, people will shift or move to wherever it is taken to. Truth be told, èmi àti yín mọ̀ láyé ìgbà kan kan tó separate Kogi kúrò lára Kwara. Ẹ mọye èrò tó wà ní Ìlọrin, ẹ mọye èèyàn tó wà ní Ìlọrin as the capital of Kwara State. Ṣé àwọn pàrọ̀ àwọn èèyàn yẹn, ọ̀pọ̀ nínú wọn, wọ́n padà move lọ sí Lọ́kọ́jà nígbà tán create Kogi State, àbí? Ṣebí gbà tán create another state, that was when people yes sir, and that's what I'm saying, sir. Bàbá mi Jack Olúṣọlá, mi tí mi lè no, Ìlọrin is not the only town in Kwara State, sir. I disagree with that. Mi mọ̀ bóyá ẹ mọ̀ Kwara dáadáa. No, Ìlọrin is not the only town in Kwara. But like I said, mi ì fẹ́ kó dàbí pé èèyàn advocate fún nǹkan. I don't want it to be politically motivated pé bóyá, ah, ó ti ní intention kan, ó ti ní nǹkan tó fẹ́ sọ tẹ́lẹ̀. That's why I don't want to go there. It's a lot of big towns tó sì wà ní Kwara tó lè move ẹ lọ. But I don't want to mention names. Wọ́n wà dáadáa. Mo dẹ̀ mọ̀ pé àwọn ọmọ Kwara tó wà ń bí tó ń wètò yìí, they know what I'm saying. Ah, bàbá mi Jack Olúṣọlá, ẹ fẹ́ ti ọ̀rọ̀ sí mi lẹ́nu ni, but like I said, it's not time for that yet. When the time comes, if we have to start mentioning names, we will mention names. Ìlọrin bẹ́ẹ̀ yẹn kọ́ ni Ìlọrin ṣe rí tẹ́lẹ̀ sà. Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ understand yẹn. It's because the capital was situated there. It was moved there. That's why they developed the place. So if they move it away from Ilorin, then we will go and develop the new place too. Moreover, it's a lot of big towns in Kwara State that are already developed that it won't take much to bring them up to par or up to standard. Yes. Ṣebí gbà tí wọ́n separate Ọ̀ṣun kúrò lára Ọ̀yọ́, that was when they started developing a place to be the capital of Osun State. Same thing happened in Kogi. Lokoja was not that way before. So it's the same thing that will happen. Kò sí nǹkan kan tí ò ṣe move. Anything can be moved. When certain people want to feel like they are too important and they want to start killing people or fighting unnecessarily, then whatever needs to be done must be done. That's the fact. Eléyìí ń ṣe, but I don't want to sound like a politician or somebody that is actually looking for something else behind this. That's why I'm not going to mention any other town. But I can mention as many as possible, sir. Bí mo ṣe jókòó yìí, lórí ìjókòó yìí, I can give you more than 20 places tán lè move ẹ lọ ní Kwara. Bẹ́ẹ̀ ni, tí mi ní dìde lórí ìjókòó ń bí. And I will promise you pé tán bá move ẹ and they do the right thing, kódà ó tún máa develop jù Ìlọrin lọ.
Mo lè báyàn bet ẹ̀, mo lè báyàn bet ẹ̀. So eléyìí ò ń ṣe, but that is not what we are trying to do. That is not what we are after. But we are just saying, if that will bring peace, if that is what will let some people know pé no, if that is what will let some people know pé no, you are not too important than the other people, every one of us are important. Eh? Ẹ èmi àti yín lè máa sọ yẹn lẹ́yìn àsọ. Ìyẹn ò tí ì ṣe ọ̀rọ̀ orí afẹ́fẹ́ now, sir, not right now. Tó bá di time tó di ọ̀rọ̀ orí afẹ́fẹ́, a máa sọ lórí afẹ́fẹ́, but kò tí ì dé stage yẹn, kò tí ì necessary. So tọ ṣe ti gbọ́, ó ní bàbá mi Wálé Kújù ní sọ fún yín yẹn. It's a lot of things that people don't know about Kwara State. Bàbá mi Jack Olúṣọlá tí wọ́n ń sọ̀rọ̀, mi mọ̀ bóyá ọmọ Kwara ní, mi mọ̀ bóyá ẹ mọ̀ Kwara dáadáa. Gbẹ̀yìn tó bá mọ̀ Kwara dáadáa, you will know pé there are a lot of places tí capital lè wà if need be. But like I said, that is not the purpose of this show or discussion. That's why I don't want to go there. Ṣẹ́rí tí bá ti ń lọ síbẹ̀ yẹn, then I would have defeated the purpose of this show. Yes, màá defeat the purpose ẹ̀. People will start reading other meanings into it, and I don't want that. Mo fẹ́ kí show yìí kó achieve aims and objectives tí mo fi ṣe. So mi fẹ́ bà jẹ́. That's why I'm not going to mention anything like that. Yes, sir. But I can, ẹ má worry. Ẹ inbox mi lórí studio number yẹn. Ẹ kàn send the message pé hi, pé ẹ̀yin ni. Tí n bá ti rí, I will forward you the names of a lot of towns in Kwara. Tẹ́ lè Google, tẹ́ máa rí wọn lórí map, and you will know pé there are a lot of places tí wọ́n lè move capital Kwara lọ if need be. But right now, there's no need for that. But I'm just saying pé if that is what will bring peace, if certain people at a particular location think they are too important and they can dictate to everybody, and they don't want to shift or they don't want to yield, then whatever needs to be done must be done so that people don't start killing each other. And part of what could be done is, hey, move the capital. Maybe by then they will understand. They will know pé they are not that important. Ìlú kan tiẹ̀ wà tí mi nídìí láti dárúkọ ẹ́, tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí ò móríkì ilé wọn gan, tán bá fẹ́ kíra wọn, ibẹ̀ náà máa fi ń kíra wọn ẹ́, tí mi gbọ́dọ̀ mọ dárúkọ. So question tẹ́ tiẹ̀ ń béèrè yẹn ò necessary. It's a lot of places tí wọ́n lè gbé sí. Àwọn èèyàn tiẹ̀ tí ń fẹ́ tipẹ́. But like I said, I don't want to sound like a politician tonight. I just want to treat this topic the way it is. Truth be told, it is injustice and it is not fair for anybody to be victimizing anybody, disturbing them not to practice their religion. With everything they are doing right now, a lot of people are kicking against that religion. But okay, if this is what you guys want to be doing, then I don't see any peace in this. This don't look like peace to me. Which should not be. Èmi tí mo jókòó tí mo ń sọ̀rọ̀ yìí, ara àwọn ìyá tó tọ́ mi dàgbà tó máa ń dáná tí mò ń jẹ, tó ń fún mi lóúnjẹ, tó yẹ pé tí n bá dé Ìlọrin lọ́la, wọ́n á sì dáná máa jẹ. Muslim ni wọ́n, bọ̀ èèyàn dáadáa ni wọ́n. I don't see them pé wọ́n ń ṣẹ̀sìn kan, wọ́n ń ṣẹ̀sìn kan. No. Tó yẹ pé wọ́n bá ní lọ mọ́ àwọn tó kù fún ọ ní ìyá wa lénìí, wọ́n wà lára àwọn tí máa pè tán máa jókòó. Gbà àwọn eléyìí ò ń ṣe àwọn Muslim aláfẹnujẹ́ o, àbí oníwà rándanràndan lọ́wọ́. No, àwọn èèyàn gidi ni wọ́n. Àwọn tán ní bẹ̀rù Ọlọ́run, tán ní fọmọnìyàn ṣe. Yes. So this is not about hatred for any no hatred for any religion.
This is about telling ourselves the truth and presenting the facts. And people need to understand it's high time they stop it. A mọ nǹkan tí wọ́n ń drive at, a mọ nǹkan tó ń fẹ́ ṣe, a mọ̀ pọ́n gbéṣẹ́ yẹn rán wọn ni. Wọ́n ti bẹ̀rẹ̀ wàhálà yẹn láti bí 2-3 years ago. This is not the first time. Wọ́n kàn tún lọ take route yìí ni. Yes, but tí gbogbo wa tá a bá pẹnu pọ̀, ká máa sọ̀rọ̀, ká má gbà. Ẹ rí i pé each and every time tán bá ti ṣe kan tán mú jẹ, tán rí i pé kò sí wàhálà, kò sẹ́ni tó nǹkan táwọn sọ táwọn fẹ́ yẹn ló padà ṣẹlẹ̀, they are coming back again for another one. So until we put a stop to it, they are not going to stop. They are not going to stop. Ó dàbí ìtàn ọmọ olókùn, ọmọ nídẹ, ọmọ nísinsìnyí kúnnú sìn tí mo sọ fún wa ni. Yes, bẹ́ẹ̀ lọ̀rọ̀ yẹn ṣe máa rí. They are not going to stop. So mo kí yín o, bàbá mi Olúfẹ́mi Ọlágbájú, ẹ ṣé gan ni, ẹ káàbọ̀. So alàgbà Ọlá Àjàlá, mo kí yín, ẹ ṣé gan ni. Thank you for your contribution. I appreciate you all. Ṣé bàbá mi àbí ìyáàfin ni Ìfẹ́ Olúwa Olúmídé, ẹ ṣé gan ni, ẹ káàbọ̀ sórí ètò. Mo mọ̀ ọ́ lóore o. Mo wá ń kí gbogbo wa lẹ́ẹ̀kan sí. Ẹ ṣé tẹ́ ẹ darapọ̀ mọ́ wa. Mo mọ̀ ọ́ lóore, bó tiẹ̀ jẹ́ pé mo ní mi ò ní pẹ́. Ẹ ṣẹ́ rí sọ̀rọ̀sọ̀rọ̀, bó bá ti rọ́rọ̀, kò ní mọ̀gbà tó kàn máa máa sọ̀rọ̀ lọ, tó máa máa sọ̀rọ̀ lọ. Àdúrà mi kàn ni pé kọ́lọ́run pín gbogbo wa lérè. Ọmọ aráyé kọ́ má fi ọ̀rọ̀ tá a sọ lẹ́nu, kọ́ má fi dè wá, kọ́ má fi ṣe nǹkan tí ó lòdì sí ìṣẹ̀dá wa. Àmọ́ mo nígbàgbọ́ pé níwọ̀nba ìgbà tíwọ náà ò bá ti ṣerú ẹ̀ síyàn rí, tó ò sì gbèrò irú ẹ̀ síyàn, ẹnikẹ́ni tó bá lóun fẹ́ ṣerú ẹ̀ sí ẹ, orí ara ẹ̀ ni ó fi gbé ẹ. Àrígiṣẹ́gi tó bá ṣẹ́gi, orí ara ẹ̀ ló ń gbélé. Ẹni tó bá sì dá ẹrú ńkọ́, wọn lòun ní ẹrú ń tọ̀. Bẹ́ẹ̀ ni ó sì ṣe rí láṣẹ Èdùmàrè, àṣẹ ọ̀run gùn.
Àràbà Tẹlifíṣàn ní. Tẹlifíṣàn ni ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.